A kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, a kí wa wípé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, àyè ọpẹ́ yọ. Ṣé ọ̀dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, àyè ọpẹ́ a máa yọ fún wa lórí wa, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdáwọ́lé wa. Ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ní fi eléyìí ṣe àṣemọ́ ọdún fún wa ní ilé ayé. Ọlọ́run á jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ọlá ńlá àti nínú ìdẹ̀ra ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èwo la mú wá fún wa lọ́jọ́ títí òní wípé kí a ṣe àgbéyẹ̀wò ẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. Kò sí nǹkan méjì tá a fẹ́ fi kún. Kò lè fẹ́ ni, kò ń jẹ́ pé bóyá wàá fẹ́ dà, ìyẹn lọ̀rọ̀ One Nigeria. Yorùbá nation no going back, torí pé kí ni? Ọlọ́run òun ló mọ nǹkan tẹ́dàá ò mọ̀. Why tí ò rí báyìí 20 years ago, 10 years ago, ìgbà tó rí yìí náà ni, ìyẹn ló fi jẹ́ wípé no going back. Torí kí ni? Ṣé eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí èèyàn? Lèèyàn kan wá jí láàárọ̀ ọjọ́ kan tó wá sọ wípé, "Ah, One Nigeria ni mo fẹ́ lọ fún ọ." No, no, oh, sorry jàre, pé Yorùbá nation ló ń fẹ́ lọ fún. No, torí wípé ìdààmú pọ̀, wàhálà pọ̀, ìjálù oríṣiríṣi òun ni. Tá a dẹ̀ mọ̀ wípé tí Biafra bá lọ, tí Yorùbá bá lọ, tí Nàìjíríà náà táwọn náà bá dá dúró, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, oníkálukú á lè mójútó inú ilé ẹ̀. Ẹ ṣe ráwọn One Nigeria bọ́n ṣe ń fìtìnà tì í. Sunday Igboho ó ní kán kúrò nínú oko, àwọn ò ní kó onion wá, ìyẹn àlùbọ́sà, àwọn ò ní kó wá sísàlẹ̀ ń bí, àwọn ò ní ṣe. Àwọn tó ní Nàìjíríà nìyẹn. Why, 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 why táwa wá ń bá wọn sọ wípé àfi dandan dandan? No, àwọn tó ní Nàìjíríà mọ́ra wọn. Àwa ará Nàìjíríà la jẹ́, ará la jẹ́. Kò sí bó ṣe lè bí ẹ sílùú òyìnbó ẹ, tóyìnbó bá máa approach ẹ, á sọ fún ẹ pé bo ni origin ẹ, torí pé ó mọ̀ wípé dúdú ni ẹ. Kò sí bó ṣe lè bókun ṣe lè gùn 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 kó má níbi tó ti ń bọ̀. Ẹ mọ̀ pé Yorùbá làwa wa, àwa professor nínú Yorùbá lélẹ̀. Kò sí bókun ṣe lè gùn títí kó má ní ibì kan ṣá. Kò sí bó ṣe lè jẹ́ dúdú, ó máa níbì kan tó ti wá. Ó máa ní traces ibi tó máa trace ẹ dé. Bóyá jẹ́ gangan náà nìyẹn wípé nínú Nàìjíríà, àwa mọ àwọn kan, àyàfi àwọn tó ń lo agídí. Àwa ò lo agídí. Àwa ti gbé shoulder, àti gbé shoulder wálẹ̀, àrùn shoulder ẹ báwo ló ṣe ń gbórúkọ ẹ, bùgá o. No, àwa ò bùgá, àrùgá sókè rárá. A gbé shoulder wálẹ̀ torí pé a mọ̀ wípé a fẹ́ jayé aláyé. Nàìjíríà, àwọn kan ló ní. Ọmọ Nàìjíríà mọ̀ra wọn, ará Nàìjíríà òun ni àwa. Mo wíre tàbí mi ò wíre? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ kí n rí ní comment section, ṣó mú yes tàbí ó mú no? Mo kí wa lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin tẹ́ máa ń send short short video sí mi wípé ká fi ṣe àgbéyẹ̀wò. God bless gbogbo wa, kọ́ la lè jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹ̀ mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi náà. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ máa ń like ẹ̀. Mo bí mo ṣe mọ rírì ẹ̀, mo mọ rírì ẹ̀, mo appreciate ẹ̀. Ọlọ́run bá mi appreciate gbogbo ẹ̀yin tẹ́ máa ń bá wa pín fídíò wa náà. Mo kí yín. Ẹ̀yin tẹ́ bá jẹ́ wá nígbà àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ̀ṣẹ́ lọ́dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ààyè ọpẹ́ á máa yọ fún wa ní o, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdáwọ́lé wa, ààyè ọpẹ́ máa máa yọ. Ẹ kí ẹ lè máa rí àwọn nǹkan tí a bá mú wá sórí ètò ní gbogbo ìgbà. Ẹ kí ní tẹ̀yin ò subscribe? Ẹ subscribe so that anytime tó bá ń ṣe program, á lè máa fún yín notification. That's all. Nǹkan tó wà fún náà nìyẹn. Kò Kò sí nǹkan méjì tó wà fún. Ọ̀fẹ́ dẹ̀ ní ìgbàlà, gẹ́gẹ́ bí àwọn oníwèé ìwé ìtọ́sọ́nà tàbí ìwé àdúrà la máa pè é pé ọ̀fẹ́ ní ìgbàlà. Gẹ́gẹ́ tá a bá tẹ like ńbẹ̀, ọ̀fẹ́ ni, wọn ò béèrè owó lọ́wọ́ wa. Bá share, ọ̀fẹ́ ni. Bá fi comment sílẹ̀, ọ̀fẹ́ ni. Why can't do it for your sister, eh? God bless you, one love. Now, ẹ má jẹ́ kí n gbà wá lákòókò, ẹ jẹ́ ká sáré lọ ṣe cup of tea.
Ọdún ọdún yìí àyàbò, ọdún ọdún yìí amìrìn gidi, gbèrègede láòyè o.
Bẹ́ẹ̀ni, bọ́dún ọdún yìí ṣe ń lọ sópin, à ń kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo, kó sì mìrìn gidi fún gbogbo wájú tàtẹ̀yìn wá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kan òjọ̀kan ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo, tó mìrìn gidi fáwọn náà pẹ̀lú. Ní Sabi Life Saver Foundation, a ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtóúnjẹ ọdún lọ́kan òjọ̀kan báyìí fún àwọn arúgbó wa, opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December wọ ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Bó sì rẹsì lẹ́ní tàbẹ́wà, iṣu tàbí sẹ̀mó, epo òróró àbí magí, ó sata lẹ́ní ni tàbí yọ̀, ó jásọ lẹ́ní tàbí bàtà lẹ́ní. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé. Lórí ètò Remember in December wọ ọdún yìí, ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Brahma Street, opposite Methodist Church, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá ṣe lókè òkun ni, ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn, tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́. Tó bá sọ owó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013. Account name Sabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ ti lè rán wa níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún nìkan ọdún nílé, léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ́yin gan bá wà pẹ̀lú. Lórí ètò Sabi Life Saver Foundation. Wọ́n àlàyé síwájú sí i, ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pé home coordinator wa lórí +234 812 575 4494, bí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ni ẹ lè pe Dr. Zabi gan sórí +447 440 715 542. Sabi Life Saver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gèdè fún gbogbo wa.
Ìyá mẹ́rin gidi, gbèrègede láòyè o. Ọdún ọdún ìyá yàgò.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọba tó láyé tó lọ́run, ọba tó lo gbogbo tó sì lè ṣe gbogbo. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n àti àbúrò àti gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Now, èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní? Wọ́n ní ẹ má bú orí adé, ẹ má yájú ságbà, ẹ má tójú àgbà mọ́lẹ̀, so that kẹ́yin náà kẹ́ bá lè dàgbà. Ṣé àgbà gangan ṣán fọwọ́ síbi tọ́wọ́ ń gbé? Ṣán jọ́ fẹsẹ̀ síbi tẹ́sẹ̀ gangan ń gbé? Ṣá wá lè ti torí wípé a fẹ́ bú àgbà, a fẹ́ sọ̀rọ̀ ságbà, a fẹ́ tójú àgbà mọ́lẹ̀, kágbà dẹ̀ balẹ̀ ayé jẹ́? Mo béèrè ní o, question mo béèrè. Ẹ jọ̀ọ́ bá mi fi sí comment section. Ẹ fi sílẹ̀. Ẹ kò, ẹ ṣáà mọ̀ wípé kinní kan kinní kan ní, ẹ ṣáà mọ̀ wípé oríṣiríṣi, but still yet, ó ń déwájú, ó ń dẹjọ́, ń dẹ́yìn, ó ń dasọ̀, torí mo mọ̀ wípé wọ́n máa lọ àwọn ọmọ Yorùbá nǹkan ibi tó máa lọ tí wọ́n ní, "Ah, ẹ wà àwọn ọmọ Yorùbá o, tó ní wọ́n fẹ́ kúrò o, ṣé nǹkan tó fẹ́ lọ máa bára wọn ṣe lélẹ́yìí?" Ah, a gbọ́dọ̀ fegbò ṣegbò lé, ká máa tẹ ká fi máa tójú ilẹ̀ mọ́lẹ̀. Ṣé mọ yẹn? A gbọ́dọ̀ fegbò ṣegbò lé. Ẹ bá mi parí ẹ̀. A gbọ́dọ̀ fegbò ṣegbò lé. Ká máa ṣe kinní kan. Kò ń ṣe pé mi ò mọ̀ o, mo kàn mo fẹ́ ṣakọ́ńbẹ̀ ni, mi ò fẹ́ sọ́tàn bìkan káwọn ẹlòmíì kan máa lọ máa jí òwe mi gbé. Ẹ a gbọ́dọ̀ fegbò ṣegbò lé. Now, ẹ má rẹ́rìn o, kò funny o. Mi ò fẹ́ máa sòwe mi tán bìkan káwọn ẹlòmíì kán lọ mú pépà àti bírò, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní máa kọ́ lẹ̀ sí nìyẹn. Torí ẹ̀ tí n bá ti sọ díẹ̀ ńbẹ̀ mo àwọn wọ́n á bá mi gbé, á bá mi túmọ̀ ẹ̀. Òun ní ọ̀rọ̀ bàbá wa, ọba wa, kábíyèsí wa. Torí nǹkan kí ni mo fẹ́ lò ń bẹ̀ ni wípé wọ́n máa ní àwọn ọmọ Yorùbá, Wọ́n dẹ̀ ní ẹnu wọn kọ̀, something like ẹ ṣáà mọ bá ṣe máa ń sọ lóríṣiríṣi wípé wọ́n ń gbéra wọn lọ sílé ẹjọ́. Èmi wá ta wá lólobó ni tàbí báwọn ṣe ń sọ. Ọba Ìwó, kò sígbà tí ọba Ìwó tóun ò ní gbé ọba Ìwó lọ ilé ẹjọ́. Àpapọ̀ gbogbo ẹnu gbogbo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, kò sígbà tó ní gbọ́ba Ìwó lọlé. Kò séèyàn kankan tó kọjá òfin bọ̀ tó bá máa débẹ̀ o, tí ò bá ní jẹ́ bẹ́ẹ̀, àkàn máa wò ná. Ṣé àwọn ẹ̀pọ̀ bá wò ná, àwọn náà máa ń sọ pé kò sí nǹkan kan téèyàn kan fẹ́ ṣe fáwọn, kò sí kinní kan kinní kan, kò sí gbádá, kò sí kókó bọ̀ you know who wa ṣá. Mo ìta mú wá fún wa ní ọjọ́ ti tèní. Ẹ má jẹ́ ká kàn jẹ́ mọ́ pé àwọn nǹkan tá a máa kọ́kọ́ play, preamble la kọ́kọ́ fi máa ń ṣe wọ́n. Àwọn nǹkan tá a máa gbé wá lẹ́yìn yẹn òun ní kìíní. Ìwọ tó o bá wò ó débi tó parí sí, omi ìsì tó pọ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ó máa ní àwọn nǹkan kan tá a fẹ́ gbé wò ń bíbá yìí ní ọjọ́ títí òní. Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ sáré lọ gbọ́ kí ni ṣó ṣeé ṣe tàbí kò ṣeé ṣe. Ṣé èèyàn kan kọjá òfin? Ẹ bá wa tẹ̀ síbẹ̀ yẹn, ẹ bá mi tẹ̀ sínú comment section. Ẹ understand sí? Because àwọn nǹkan kan wà tó jẹ́ wípé mò ń sọ àwọn nǹkan kan gbà kan. Mo ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Ta lọ́lọ́run. Ta lọ́lọ́run ń ṣe, kò ń ṣe Yorùbá Nation. No, èmi ò rí bí títí ẹ jọ, ẹni tó bá rí bí tí Ta lọ́lọ́run tó ti campaign fún Yorùbá Nation, ẹ jọ, ẹ jẹ́ ká gbọ́ o. Gbọ́, ó dúró fún ìjọmọ ènìyàn ni. Ta lọ́lọ́run ò sọ wípé kò ó dàbí pé ó máa ń bọ́ àwọn Nàìjíríà náà bọ̀, kò ń ṣe pé ó ń ta sí àwọn Yorùbá Nation, ẹ understand? But Ta lọ́lọ́run campaign fún Yorùbá Nation ká tó ní bóyá torí ẹ̀ ni. But kí ni mo ń sọ nípa ọ̀rọ̀ Ta lọ́lọ́run gbà yẹn ni wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó dá bó ṣe ṣẹlẹ̀, torí pé kí ni, tí ò bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, a máa jọ máa tójú ilẹ̀ mọ́lẹ̀ ni, a máa jọ máa fi máa ṣe gbolé ni. But nírùsìn ó máa ní limit, especially irú àwọn àáfà ńláńlá, pásítọ̀ ńláńlá tó kàn lè rò wípé àwọn lè yọ ẹnu lọ bá ẹ̀sìn ẹlẹ́sìn anyhow, any bó bá ṣe wù àwọn làwọn kàn ṣe lè ya lu ẹ̀sìn ẹlẹ́sìn. Wọ́n mọ̀ wípé àwọn ẹrú ikú kan ti wà ń tà ń sìn tó jẹ́ wípé àwọn ò care. In short, àwọn tó wà nílùú òyìnbó gan, àwọn tó wà nílùú òyìnbó, àwọn tó ju ẹ bá àwọn tó bá wà ní Nàìjíríà lè máa sọ pé ẹ fẹ́ sọ wípé ẹ kàn lọ ṣe kinní kankan. Àwọn tó tún wá wà kákàkiri, àwọn tó wà ní Ghana, tó wà lamẹ́ríkà, tó wà ní London, tó wà ní Italy, tó wà kákàkiri, táwọn gan dìde tán wípé enough is enough, ẹ jẹ́ ká fúnra wa ní ìsinmi, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká campaign fún nǹkan tó bá nígbàgbọ́ lé lórí. Now, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí ọba Ìwó tó ń sọ. Àwọn èkó ẹ̀ṣẹ̀ ń sọ o, but ṣó dìgbà tí wọ́n bá sọ wípé wọ́n mú lẹ́tà kóòtù lọ bá ọba, tàbí tó bá kọ lẹ́tà wá láti, mi ò ní dárúkọ ìlú, tó wá kọ lẹ́tà wá láti ìlú ibìkan wípé ọba o, ẹ̀sìn wa o, òun bó bá tiẹ̀ jẹ́ sìn yín ni, àwa gan a ní ẹ̀tọ́ lórí ẹ̀, torí pé ìran wa, ìran Yorùbá náà ló kò sí nǹkan kan tí ò lè ṣe. Ẹ jẹ́ ká gbọ́. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa la ti gbọ́rọ̀ yìí, gbọ̀ngàn tó bá jọ nǹkan, àwọn nǹkan ń bọ̀ tí máa gbé wá lẹ́yìn yẹn ká máa fi wé nǹkan tó dẹ̀ jẹ́ pé assignment tá a fẹ́ gbé fún ọba Ìwó, tá a fẹ́ gbé fún wọn nìyẹn.
Òrìṣà yangàn. Sáláì moore kó kàwé ní ìsìn, ṣùgbọ́n ìwé tá à ń kà jù ìwé àwọn èèbó. Do technology ọ̀dọ̀ wa náà ló ti bẹ̀rẹ̀ o, nítorí èèbó ò lè survive láìsí wa. Gbogbo irin ní ẹ̀mí ṣe battery lithium, ọ̀dọ̀ wa ló wà. Gbogbo góòlù ẹ̀rí, Italian gold lápèlè, Italian gold lẹ́pẹ̀lẹ̀, ṣùgbọ́n Italy ò ní góòlù. Àwa la ní góòlù. Àwa náà la wá tó ń fi ìbọ̀rìṣà yangàn. Sáláì moore kọ́. Àwa ni Ọlọ́run kọ́ dá, àwa ló yẹ ká máa gbé. Ẹ jẹ́ kí n sọ fún yín o. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi gangan kọ́ lọ́ba.
Kábíyèsí.
Kábíyèsí tẹ́ ẹ sọ, èmi gangan kọ́ ni kábíyèsí. Olódùmarè ọba tá à rí. Sẹ́ẹ̀rí kọ ju èmi àti yín, kò léyìn tí ó fi jẹran, kò nídìí tí fi ń yàgbẹ́, kì í lọ toilet, kò ní orí tí irun ń hù lórí ẹ̀.
Ojú méjì tẹ ní òun kọ́ lòun ní, òun ò ní mú tí fi ń gbóòórùn ọbẹ̀, kò sì nírú etí méjì tí èmi àti yín kọjọ́ èmi àti yín rárá. Àìmọye nǹkan tẹ́ ń àwọn eléèbó kọ tí wọ́n fẹ́ fi ṣì wá lọ́nà, tí wọ́n fẹ́ jẹ́ ká wà mọ́ ẹ̀ pé àwa làgbà. Àwa làgbà, kò sì sẹ́ni tó lè yọ àgbà yẹn kò lára wa, nítorí yóò dìgbà kan Yorùbá ò ní bọ bàbá wọn mọ́. Yorùbá wàá máa sọ pé mo gbọ́dọ̀ ju bàbá mi lọ. Yorùbá dùn, Yorùbá dáa, àṣà àti ṣe Yorùbá ìní ẹ̀ ń pè ní ìṣẹ̀ṣe. Nítọ́ba bá ṣe àṣegbé ni àṣẹ ní tọ́ba. Nígbà tí ìṣe mi lọ́ba, tí ìṣe mi kábíyèsí tó jẹ́ pọ́lọ̀ ń lọ́ba, àrólé lèmi jẹ́.
Ayé àtijọ́ nìyẹn. Àwọn ọmọdé ìsìn, ọba tó bá ìgbà tó jẹ́ wípé gọ́vnà lásán gan ń pàṣẹ fọba, why tọmọ ìlú gan ò lè gbọ́ba lọ sílé ẹjọ́? Oh my God, oh my God, ẹ jẹ́ ká máa wò lọ. Ọba tó lọ ilé ẹjọ́, ọba tó lọ sílé ẹjọ́, ìyẹn lè má fi mọ̀ wípé ìwé ìpèlẹ́jọ́ ẹ ó ń prepare lẹ̀ kalẹ̀ de bàbá wa yìí, ó ń prepare lẹ̀ de bàbá wa yìí. Ègbé mo lọ wá, mo kọ́ lọ jẹ rí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ẹ̀ lè, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ẹ̀ now.
Ààfin ọba kí wá ló jẹun?
Ilé Ọlọ́run nìyẹn.
Ilé Ọlọ́run àkọ́kọ́ nù. Mọ́ṣáláṣí ilé àdúrà ni, ṣọ́ọ̀ṣì ilé àdúrà ni. Níbo ilé àṣẹ? Ilé aláṣẹ ni ilé àṣẹ.
Ṣẹ gbọ́, mọ́ṣáláṣí ilé àdúrà ni, ṣọ́ọ̀ṣì ilé àdúrà ni, kò ń ṣe ilé Ọlọ́run. Ọ̀dọ̀ ọba òun ní ilé Ọlọ́run. Mi ò ní fẹ́ kẹ́ máa sọ pé ọ̀rọ̀ amúgbó ni, ọ̀rọ̀ kinní kan kinní kan ni. No, enough is enough. Ara nǹkan tó fà á lélẹ̀ títa lọ́lọ́run tó fi jáde fún wọn wípé àní kẹ́ stop ẹ̀sẹ̀. Gbogbo nǹkan tí ọba yìí tó ń ṣe, kò lè try ẹ̀ wò ní Canada tó lọ, kò lè try ẹ̀ wò ní Europe, ní South Africa gan mi rò pé ó lè try ẹ̀ wò. Bọ́ta máa condemn ẹ̀sìn ẹlẹ́sìn. Èmi máa gbé fídíò kan wá fún yín sìn tó jẹ́ wípé Ànábì Muhammad sallallahu alaihi wasallam òun náà ló ń forí balẹ̀. Ó lè má wá jẹ́ ti àwọn náà lè ṣe form of that o, bọ́ ẹ máa rí ibi táwọn náà ti ń forí balẹ̀. Kí ló ń ṣe ń bẹ̀ yẹn? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń ṣe? Àwọn Hindus, ó ní nǹkan tó ń forí balẹ̀ fún, àwọn tó ń forí balẹ̀. What is your business? Tí ọmọ Yorùbá tó bá lóun ní àgbẹ́kẹ̀lé, àgbójúlé tàbí ìgbàgbọ́ nínú wípé òun fẹ́ forí balẹ̀ fún Ṣàngó òun, òun fẹ́ forí balẹ̀ fún Ọya òun, òun fẹ́ lọ sódò odò Ọ̀ṣun yà, tó bá òun fẹ́ lọ forí lọ balẹ̀, òun fẹ́ kó má tún forí balẹ̀ gan, kó forí máa lalẹ̀, kó forí máa la odò, kó fi orí máa la odò, nǹkan sí nǹkan tó bá wù anybody. Èmi fẹ́ gbé àwọn fídíò yìí wá, mo fẹ́ gbé àwọn fídíò kan wá sí, a fi challenge ọba yìí. Mo fẹ́ fi challenge ọba yìí ni. Ọ̀rọ̀ má bọ̀ òrìṣà, má dùgbò forí balẹ̀ foríṣà, ilé ọ̀rọ̀ kábíyèsí, ilé ààfin tòun, ibẹ̀ lọ́lọ́run wà, òun ni òun gbẹnu Ọlọ́run sọ̀rọ̀, òun ni representative Ọlọ́run. Now assignment ń bọ̀ fún yín sà. Mo dẹ̀ mọ̀ wípé ìtanilólobó ni láìpẹ́ láì jìnnà, láìpẹ́ láì jìnnà tí màá yìí tó bá ń continue eléyìí lọ, ẹ máa rí sẹ́ẹ̀, ẹ máa rí sẹ́ẹ̀ wípé àwọn gan máa fojú balẹ̀ ẹjọ́. Kò sẹ́ni tó ayé ìgbà kan ní sẹ́. Ẹ dìde, ẹ jókòó, ẹ dìde. Ọba àti ìjòyè, ó dàbí pé àwọn ìjòyè yẹn tó bíi nine. Mo lè gbé wọlé, mo dẹ̀ lè má rí gbé wọlé, mi mọ̀ pé màá sọ̀rọ̀ débẹ̀. Wọ́n tó bíi nine, wọ́n wà ní wọ́n sí ní police station, wọ́n ti wà nínú gbàgà, wọ́n ti wà ní prison sìn. Adájọ́ ní kọ́kọ́ lọ tì wọ́n mọ́ prison náà. Ẹ jọ̀ọ́, yín tẹ́ bá ti gbọ́, tẹ́ bá wo fídíò yẹn, Aláròyé ló sọ̀rọ̀ lé lórí ní last week. Ẹ jọ̀ọ́, yín tẹ́ bá ti wò, ẹ jẹ́ kí n rí ní comment section. Ọba orí adé, ọba àtorí adé àti àwọn olóyè ẹ̀ bíi eight or seven, gbogbo wọn pátápátá. Tìtorí ẹ̀ ó fi ń yé wa ní wípé kò sí ẹni tó ju òfin lọ gẹ́gẹ́ bí òfin ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà as at today, tí gbogbo tí Nàìjíríà ń jẹ́ Nàìjíríà, tí òfin wà wípé oníkálukú lè ṣe whatever ẹ̀sìn tó bá wù ẹ́ láti ṣe.
O ò wá ní right. Tó bá tiẹ̀ wá jẹ́ pé àwọn imam, àwọn pastors náà ń ṣe gbogbo irú nǹkan báyìí, ó yẹ kí wọ́n lè jáde láti lè mú wọn wálẹ̀ wípé no, ẹ má bayé jẹ́, wàá ṣe wàásù, ẹ ṣe wàásù tẹ́ bá lè ṣe fún wọn báyìí. Kò ń ṣe wípé ẹ máa sọ wípé ẹ ọ ń forí balẹ̀ fòòṣà wọn, ọ ń ṣe ọ ń kí ló kọ́ anybody wípé èèyàn kan ń bọ òrìṣà ẹ̀? Is it your òrìṣà? Is it your tàbí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, èmi ò mọ bó ṣe jẹ́ o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nǹkan kan ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá yẹn. Ṣé mo wípé wọ́n ṣe sọ wípé wọ́n lọ sílé ẹjọ́ tó lọ ń sùn, ó ń sùn bọ́. Àwa ò fẹ́ àjẹ́ kan gbé wa kọjá ibi tó yẹ ká wà o. Àwa kan wà á lajú bọ́, àwọn kan wà, wọ́n mà ti sùn lọ. Bóyá màálù tó ń jẹ ni o, especially àwọn tó wà ní Nàìjíríà yẹn. Ah, kíní yẹn bá wọn, kíní yẹn mú wọn gan ni, ó dè wọn gan ni. Àwọn àáfà, gbogbo àwọn olórí ìjọ, àwọn pastors, gbogbo wọn, wọn kàn ń bára wọn jà ni. Tí Jagaban tó bá máa fi lo 4, tó wá fi máa bẹ̀rẹ̀ sí ní máa campaign another 8 years, ìjà làwọn bíbí máa bára wọn jà. Ah, ẹ wo, ẹ jẹ́ ká sáré continue because fídíò wà níbi bàtà fẹ́ gbé wa now.
Kan ní sì máa wà nílùú kan.
Governor's office ńkọ́?
Àṣẹ tó léèbó nìyẹn, wọ́n ti mú yẹn wá. Ńgbà Ńgbà tára ayé ọba ṣe dáadáa, ṣé wọn ò ní ránṣẹ́ sáárọ̀ ọ̀run?
Àṣẹ tẹlẹ́lẹ̀ èbó nù.
Ńgbà táwọn ọba tí wọ́n ní àwọn èyí ṣaláṣẹ mọ́, tí wọ́n lé kejì òòṣà làwọn orúkọ yẹn sẹ́ ìtẹ́ fi mọ ibi téèyàn ti wá lórúkọ ẹ̀. Orúkọ yẹn, orúkọ Yorùbá ni. Ada nínú amọ̀ ẹni Ádámù bí ọlá mi ti dé ni ọlá mi dé. Ọba tí bá ń bòrìṣà yóò ní àṣẹ òrìṣà lẹ́nu. Ọba tó bá yẹ pé Ọlọ́run nìkan ló dúró tì yóò ní àṣẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ ni Yorùbá lórí àwa láláṣẹ, àwa ló yẹ ká gbọ́n jù ní ayé. Kì í ṣe Amẹ́ríkà ló yẹ kán ti rí ẹni tó gbọ́n jù, kì í ṣe Amẹ́ríkà ló yẹ kí wọ́n ti máa rí Elon Musk, Bill
Ẹ bọ̀ ní gbogbo tó wá ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé ọba yìí ò bọ òrìṣà mọ́. Ọba yìí sọ nínú fídíò kan, ó lóun gbóríṣà tó wà nínú ìlú àwọn, òun gbé lọ sínú igbó. Ẹni tẹ́ bá ti wo fídíò yẹn, jọ̀ọ́ ẹ bá mi fi comment section, ẹ bá mi fi sí comment section. Ó lóun tún fún òun fò sókè, òun gbá òòṣà yẹn, òun gbá láyà. Ó dárúkọ òòṣà náà, ó ló ga gan ní ṣàjúwèjúwe ẹ̀ ṣá, wípé àwọn kan ò fẹ́ gbé. Létà ló ń pe onítọ̀hún tó wà lẹ́kọ̀ọ́, òun ló wá gbé, òun gbé dénú igbó níbì kan tán ní kóun lọ gbé sí. Wọ́n ní kó lọ gbé síbẹ̀ ni o, wípé ó ní ìlú kan tán ní kóun lọ gbé sí létí odò kan tàbí whatever. Ó ṣáà lóun gbé débẹ̀, òun fa nífàáyà, òun ṣe kinní kan kinní kan. Now aṣáàdẹ̀ tí wàá gbọ́, ìwọ ò bọ òrìṣà mọ́, o ti gbé àwọn òrìṣà tó wà nínú kinní, o ti gbé wọn kúrò. Kí wàá ní achievement ẹ̀? Kí wàá ní àwọn nǹkan wo ni máa yìí ló ti wá ń ṣe ń sìn? Ẹ jẹ́ a sáré gbọ́ díẹ̀ sí o, torí mo mọ̀ pé inú á máa run àwọn kan ní pé oh my God, wá wàhálà ti sọ, because ojú wa náà ló máa ṣe tán bá lọ fojú kan lé ẹjọ́ náà.
Gate. Àní bàbá ńlá tiwa ọlá mú irú dúdú yìí, Ọlámúrúdu, òun ló kọ́kọ́ ilé dé sánmà. Kò tí ì sẹ́ni tó ṣédè ní eléyìí. Àwọn ọmọ rẹ̀ àwa tí ì lọ́gbọ́n. Kí ló fà á? Nítorí a ti sọ pé àwọn bàbá wa nìkan.
Ṣé tí ẹ kọ́nu Báíbù pé Ọlọ́run wá dèdè rú?
Bẹ́ẹ̀ni.
Sóun náà ni ẹ ń sọ̀rọ̀ pa.
Bàbá tiwa nù.
Ah!
Bàbá ńlá wa nù.
Wọ́n nígbà tí ilé yẹn ń ga lọ, Ọlọ́run wá da èdè rú.
Bẹ́ẹ̀ni. Wọn ò lè yí Ọlámúrúdu padà ní pé kì í ṣe orúkọ Yorùbá. Ọlá
Máa yìí kò lè ṣe line of ìwé ẹyọ kan ṣoṣo. Ìgbà kan ló jẹ́ pé 100% ó máa sọ̀rọ̀ àwọn mùsùlùmí, olólùwọ̀n wà nínú mùsùlùmí. Ìgbà kan bọ́ ó kàn jẹ́ wípé àníyé má sọ́sẹ̀, torí by the time tí ìwé court tó bá máa ní kó wá fi ojú balẹ̀ ẹjọ́, ibi tó fẹ́ sọ ilé ayé bó báwo lè fẹ́ ṣe ilé ayé ọmọ Yorùbá, báwo lè fẹ́ ṣe ilé àdúgbò ẹ̀gbọ́n, kí ni máa yìí, kí wọ́n ti ṣe nínú àdúgbò wọn, àdúgbò wọn lásán, àdúgbò wọn alẹ́. Ẹ̀yin ò bọ nǹkan kan mọ́ ńsìn, ẹ bọ nǹkan kan mọ́. Kí wá ní achievement tẹ wá lè fi máa sọ? Bóyá Ògún sì tán ní God of iron, God of thunder, gbogbo ẹ̀ la gbọ́. God of kí ni ẹ̀yin? Ẹ̀yin àrólé Elédùmarè, ẹ̀yin ní kinní kan ò dáa, ẹ̀yin àṣà ló dáa, bọ̀ kán bọ nǹkan yẹn kò dá. Àní àwọn tó ń bọ nǹkan yẹn, àwọn rí nǹkan kan ṣe ń gbà yẹn. Kí ni ẹ̀yin ti wá rí láti ẹ̀ ti wá gbé ṣe?
Ṣé gold tó fi sọ́wọ́ ńsìn tó ń sọ yẹn, ṣọ́ tí ń ṣe gold ní Ìwó? Ṣọ́ tí ń ṣe 18 karat gold ní Ìwó? Ẹ̀yin people yìí, tá a sọ fún yín, ẹ ní ìdá tí bọ òrìṣà, ẹ ní ìdá tí forí balẹ̀ fún òrìṣà. Ṣe rí èmi sí lẹ́yìn ìgbà tí mo gbé òrìṣà tá a gbé lọ wọnú igbó lọ, a tún fún un ní ìfáyà, a tún kó lẹ́sẹ̀ àti sínú omi. Ẹ wo nǹkan, ẹ wo iléeṣẹ́ tó bẹ̀rẹ̀ sí ní wá, ẹ wo chain tó wà lọ́rùn mi, ìlú Ìwó náà ti ṣe. Nǹkan tó yẹ ká máa gbọ́ nìyẹn sìn. Tí màá yìí ti ń sọ̀rọ̀, kò ń ṣe year, kò ń ṣe 2 years, kò ń ṣe 3 years. Ó yẹ ká wá ó kàn lè sọ wípé ẹ̀yin tẹ́ ń ṣe nǹkan, ẹ lọ dànù, ẹ wá máa ṣe tèmi. Wọ́n á rí nǹkan kan. Ẹ jọ, ṣé mo wíire tàbí mi wíire? Ẹ jẹ́ kí n rí yes or no. A kàn lè sọ wípé ẹ má dá. Ẹ jẹ́ káwọn náà máa gbọ́, kán máa gbọ́ lẹ́, because ó yẹ ṣe lè lọ́dọ̀ bàbá Kọ́lá Olótù ni. Bọ̀ ìgbà tó máa jẹ́ o, àmọ́ bọ́ àmọ́ wípé kò sígbà tí ọba Ìwó of Ìwó tí ò ní lọ fojú balẹ̀ ẹjọ́ now.
Múrù dúdú, àwọn ní Quran wọ́n pè náà múrùsù, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo inú èdè wọn, tẹ́ ẹ bá rí sali àti dali, wọ́n lè pè náà múrúdù, wọ́n tún lè pè náà múrùsù, nítorí wọ́n lè pè síkírù, wọ́n dẹ̀ lè pè díkírù. So ẹ lè tún fi dí sí ẹ rí pé Lámúrúdù lẹ́yìn. Ṣùgbọ́n nígbà yẹn tí Lámúrúdù wà, kò tí ì sí Lárúbáwá. Ibi everybody ti dìde, òun kálukú lọ lọ ibi tọ́lọ́run ọba sọ pé ibi lọ́lọ́.
Ẹ bó wá ní àwọ̀ tí wọ́n ṣe jẹ́ funfun títí wá jẹ́ dúdú?
Ìtọ́gbọ̀n melanin nìyẹn, pigmentation nìyẹn. Àwọn kan wọn ò ní lè gbé ní ìsàlẹ̀ equator. Èèyàn funfun ò lè di dúdú o, àfi tí ó bá ní cancer of the skin ló kù.
Dúdú ló lè di funfun.
Àwa lè dá ẹ bẹ́ẹ̀ rí Michael Jackson gbódé yẹn o.
Adúpẹ́, adúpẹ́ pé òkun kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìmọ̀ràn wo lẹ fẹ́ gba gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ká tó mọ̀ lọ?
Ìmọ̀ràn tí mo fẹ́ gba gbogbo ọmọ Yorùbá ni pé ẹni tó bá fẹ́ bọ̀rìṣà, tó bá wù ú ní ìwọ lọ́mọ tó fẹ́ ṣẹrú àwọn baba ńlá rẹ̀. Ẹ máa sọ Yorùbá, ẹ má jẹ́ kí wọ́n sọ yín pé èdè.
Ìwọ tó bá fẹ́ bọ òrìṣà, ìwọ ló mọ̀ tó bá fẹ́ jẹrú àwọn baba ńlá rẹ̀. Àní ẹ̀yin tí ẹ̀ ṣẹrú baba ńlá yín, èdè tẹni kan máa sọ yẹn gan, ipa mélòó TV station wo ni kábíyèsí wa ló jẹ́ wípé àwọn á sọ wípé program yìí o, àwọn bàbá wa o, Olúwo of Ìwó o, àwọn náà gbé bọ́ síta o láti gbé àṣà àti kí tàbí ṣọ́kàn ní ọ̀rọ̀ ní káwọn máa sọ ni. Ẹ jọ̀ọ́, mo béèrè ni o. Àwọn nǹkan leléyìí o, àwọn nǹkan tá a fẹ́ gbé wá lé, tí mo fẹ́ gbé wá leléyìí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo eléyìí. Àwọn nǹkan tá a expect láti ọ̀dọ̀ ọba wa Olúwo of Ìwó, nǹkan tá a expect látọ̀dọ̀ ọba wa Olúwo of Ìwó lẹ́yìn ìgbà tán ní ẹ̀yin ọmọ ẹ má bọ̀rìṣà, ẹ ìwọ tó bá bọ̀rìṣà, àwọn nǹkan tá a expect lélẹ̀.
Mileage.
Expectation wa lélẹ̀.
Imagine this. Whoever invented this machine is truly a genius. In
Genius. Ẹ ó ní ẹni tó invent ẹ tó ronú nípa ẹ̀. Now ẹ̀yin tẹ́ wá ronú nípa wípé, ah, báwo lẹ ṣe máa máa sin òòṣà, báwo lẹ ṣe máa forí gbalẹ̀ fún òòṣà, ṣe bí àwọn kan ló rò bẹ́ẹ̀, wọ́n dẹ̀ nígbàgbọ́ lé lórí irú àwọn nǹkan eléyìí ń sìn, àti bí ọba Ìwó of Ìwó bọ́n ṣe smart, bọ́n ṣe lè ronú wípé òkè nínú ààfin ibẹ̀ lọ́lọ́run wà, àwọn ni ó ń gbẹnusọ fọ́lọ́run. Ilé mọ́ṣáláṣí, ilé àdúrà ni, kò ń ṣe ilé Ọlọ́run. Ọ̀dọ̀ àwọn ààfin ibẹ̀ nílé Ọlọ́run. Ibẹ̀ òun ló yẹ káwọn náà tiẹ̀ lè, pẹ̀lú bí ìnira ṣe pọ̀ everywhere, every corner, every abẹ́ bẹ́ẹ̀dì, every bathroom ní gbogbo ilẹ̀ Nàìjíríà, káwọn náà tiẹ̀ wá dìde pò pé nǹkan tí ọgbọ́n tèmi náà gbé jáde leléyìí, so that màá lè fi máa jẹ́ Rasheed ọba Ìwó lọ títí láéláé, tó máa wà nínú àkọsílẹ̀. Òun ni eléyìí. Nǹkan táwa ń challenge ọba Ìwó fún leléyìí wípé tó bá lọ sí China, tó bá ṣe eléyìí fún wọn nínú àwọn China gan, àwọn ò lọ síbi kankan. Táwọn bá kó gbogbo àwọn ọmọ schools, tó bá kó wọn sílẹ̀ pé òkè, kí lẹ lè ṣe, kí lẹ kẹ́yìn fúnra yín ṣe, ẹ má lọ sí ti China, China ṣe tiwọn ni.
Ẹ ti ráwa lọ́lọ́run kọ́kọ́ dá, ẹ ti ráwa ní ẹ̀gbọ́n, ẹ ti ráwa ní gbogbo everything, àwa la ní gbogbo everything. Kí ẹ̀yin náà tiẹ̀ wá lo agbára yín wípé ẹ̀yin tí ń gbẹnu Ọlọ́run sọ̀rọ̀, wíbẹ̀ jẹ́ bí Ọlọ́run ló ní. Kí la fẹ́ fi mọ̀ wípé ọmọ Ọlọ́run nìyín? Kí la fẹ́ fi mọ̀ wípé ẹ̀yà inú palace yín gangan gangan, wípé nǹkan tẹ̀ ń sọ yẹn gangan òtítọ́ ni? Àwọn nǹkan tá a lè fi mọ̀ lélẹ̀. Àwa ọmọ yín náà máa bọ́ síta, tá a máa sọ wípé ẹgbẹ́ yín, èèyàn ẹgbẹ́nu dákẹ́, Olúwo ṣe nǹkan téèyàn kan ò ṣe rí náà, tí kókó wá sórí ayélujára máa lọ gbé pé ẹ má bọ̀rìṣà, má ṣe kinní kan, má bọ̀rìṣà, má bọ̀rìṣà, má bọ̀rìṣà, má bọ̀rìṣà. Ẹ wo nǹkan tó ń ṣe, ó ń ṣe nǹkan téèyàn kan ò ṣe rí. Nǹkan tá a fẹ́ gbọ́ nìyẹn sà náà.
A feat that seems straight out of a high-speed thriller, China has unleashed its renowned high-speed rail track laying marvel, the CPG 500 track laying machine. With just seven operators, this powerhouse can lay over 2 kilometers of high-speed rail track in less than a day, securing China's top spot in global high-speed rail mileage. Imagine this, a construction monster composed of a traction engine, a flatbed, and a main unit, working in tandem to revolutionize high-speed rail infrastructure. When in action, the CPG 500 can effortlessly lay 500-meter-long, 30-ton steel rails with precision. As the track-laying machine advances, rows
Ṣe rí bóyá ń lọ? Ṣe rí bó ṣe bó? Ẹ wo ọ̀nà, irú ọ̀nà Ìbàdàn whatever yẹn tó máa ṣe fún 5 years, 10 years, within 3 months, pẹ̀lú machine tán ṣe yìí, ọ̀nà máa dúró 3 months. Iṣẹ́ díẹ̀ gan lèèyàn máa ṣe. And I'm pretty sure wípé very soon àwọn China máa tún gbélé wá fún wọn ní Nàìjíríà. Àwọn á wá parọ́ fún wọn nǹkan tó ń ṣe lọ́dọ̀ wọn ní 3 months, àwọn á wá gbowó 3 years lọ́dọ̀ tiwa, torí wọ́n mọ̀ pé kò sí nǹkan tá a lè dá ṣe, a lè dá ṣe. Iyọ̀ gan pàápàá gan, bá ṣe lókun tó, mi ò rò pé a lè dá ṣe iyọ̀. Ṣé ń rí? Mi ò mọ bí sound yẹn bó máa ṣe jẹ́ ni mo kàn ṣe try láti mute ẹ̀. A ti mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, a rí wípé ọ̀nà náà ń ṣe lọ lọ́wọ́ yẹn. Nǹkan ta fẹ́ rí gangan gangan nìyẹn. Kí ló fi ń ṣe? Àwọn irinṣẹ́ tó gbé sílẹ̀ yẹn, òun ló ń ṣe 80%. Ìgbà tí àwọn irú nǹkan báyìí tó bá ti ń ṣe 80%, mélòó làwọn èèyàn fẹ́ ṣe? But tó bá lọ kéèyàn wá láti China, á lọ kó àwọn èrò China wá, á wá fi àwọn tiwa, á wá fi wọ́n síbẹ̀, àwọn máa ṣọmọ ọ̀dọ̀ fún àwọn China. Ah, in short, àwọn kábíyèsí ò rí nǹkan kan bá wa sọ fún àwọn yẹn, fún ìyà àwọn yẹn tó ń ṣẹlẹ̀ o. Àwọn kábíyèsí ò rí bá wa polówó ìyẹn kán bá wa polongo àwọn ọmọ tó ń rówó iléèwé san lọ hospital, tó ń kú, gbogbo ọ̀nà tí ò dáa, gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀, gbogbo bépo ṣe ń lọ tó wọ̀n yìí. Àwọn ò rí nǹkan kan sọ nípa ẹ̀, wọn ò rí nǹkan kan sọ nípa ẹ̀. Ah, oh my God, oh my God, oh my God, oh my God! Another one is here. Yeah, ẹ jẹ́ ká lọ sí another one.
Tight as it moves from. Whoever came up with this idea is a genius.
Genius! Nǹkan tá a fẹ́ náà nìyẹn, láti lè sọ fún ọba Oníwò wípé, oh my God, with the idea tó wá látọ̀dọ̀ ọba Olúwo tó wá yìí, and sure, genius ni ọba Olúwo làwọn náà jẹ́. It's not wípé ká máa threaten àwọn kan. A ní nǹkan kí nǹkan tó bá wù anybody, kó kúrò lódò Ọ̀ṣun, kó tún lọ máa bọ odò Mọ̀gbọ̀nràn, odò gbogbo. Ẹ bá mi type odò anywhere, any odò tó bá wà. And I'm pretty sure say irú àwọn kan kan wà ní Nàìjíríà yẹn, ó yẹ kíjọba rán wọn wá sílùú òyìnbó, kán wá síbẹ̀ fún 6 months, kán tó fi wọ́n sóyè, torí àwọn náà máa ń fọba jẹ ńsìn. Kán ní kán lọ fún ọba placement. Ẹ jẹ́ mọ̀ pé work placement wà, ọba work experience, work placement fún ọba, so that tó bá ti kúrò ní ìlú irú Nàìjíríà yẹn, tó bá lọ sáwọn ìlú bòmíì, irú bíbá yẹn, tó á lè mọ àwọn nǹkan téèyàn máa ń sọ ní public, as in ọba, as a king, not olóyè, as odindi kings. Á lè mọ ìṣọ́ báwo lọ́n ṣe ń jẹun, báwo lọ́n ṣe ń kíyàn, báwo lọ́n ṣe ń sọ̀rọ̀, Báwo ló ṣe ń rìn pàápàá? Mo wíre tàbí mi ò wíre? Ó yẹ káwọn ọba wa kó máa, káwọn governor tán fi wọ́n joyè yẹn, kó máa gbé ìgbésẹ̀ yẹn so that wọn ò ní lè máa ba Yorùbá lójú jẹ́. Now.
This is a custom-made machine for installing fences. The attached hydraulic hammer drives poles deep into the ground with forceful certainty. A tractor at its core, it's outfitted with robust tank track. As it advances, it unspools barbed wire from its quartet of cylinders, pulling each line tight as it moves from one pole to the next. Remarkably, a single individual can manage its entire operation.
Kò sí nǹkan tó ń ṣe níbí báyìí. Ẹ já mi nírọ́, tán bá pe àwọn ọmọ uni, àwọn ọmọ polytechnic ní Nàìjíríà tán ò lè ṣe. Àwọn gan ń ṣe, but kò sí ìrànlọ́wọ́ láti anywhere ni. Irú ọba Ìwó ńsìn, èyí tán máa fi máa lọ sórí social media, orí media kákàkiri, ẹ má bọ, ẹ má forí balẹ̀ fún òòṣà yín. Irú àwọn eléyìí káwọn tiẹ̀ ṣe nǹkan tó bá àwọn ọba kan ò ṣe rí. Àwọn assignment tá a gbé fún yín nìyẹn, àwọn bàbá wa. So that irú àwọn tó bá ti sọ pé àwọn fẹ́ gbọ́ba lọ sí ilé ẹjọ́ ńsìn gan, àwa gan á lè máa sọ fún wọn bá ṣe ń jí, wọ́n ní bí kinní kan ṣe ń sọ ní kinní kan ṣe ń jí gbọ́, àbá náà máa ń sọ. Àwa náà lè máa ní, ah, no, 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 tí wọ́n bá tiẹ̀ ń sọ yẹn, àwọn náà plan, àwọn ń ṣe gudugudu méje yàyà mẹ́fà fúnlẹ̀ Yorùbá náà, ẹ tiẹ̀ wo ọlá nǹkan kan mọ́ wọn lára. Mo wíire tàbí mi ò wíire? Ẹ wo kó tiẹ̀ jẹ́ eléyìí lásán, èèyàn ló ṣe léyìí.
Na only God na go fit help us for this world. Omo, for this life, we no understand where we dey go. Many things dey happen. Make una see food wey we dey consume. Make una watch this video, make una see wetin dem take dey paint this apple. If dem don paint am finish with bad chemical, dem go come dey sell am dey give people. You chop finish now, you no understand your body again. All the name is say you dey find fruit wey you wan chop. Na only God na go fit help us for this world.
Ṣebí èèyàn náà ló jókòó tó fi ẹ̀ta kún èjì, ṣé mo tó fi èjì kún ẹ̀ta, tó wá wò ó pé okay, ọ̀nà bo ni mo ẹ kíìsà. Ọba wa Olúwo, a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Ẹ̀yin náà ẹ gbìyànjú nǹkan kan, àwọn ọmọ yín ló ń bá yín sọ̀rọ̀. Now ẹ tún wá lọ gbọ́, a ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, bóyá ń ṣẹlẹ̀ lọ́tùn lósì.
Ògbónire àgbà lálá ní bàjá.
Ẹ wò ó sìn, àwọn eléyìí ò ń ṣe Yorùbá, àwọn Brazil lélẹ̀. Kéèyàn wá máa sọ fún wọn pé ẹ máa tó bá máa bọ̀ṣà, tó bá máa ṣe kinní kan, má bọ̀ṣà, má ṣe kinní kan, má bọ àwọn, má tẹ̀lé àwọn bàbá ẹ ju àwọn bàbá ẹ lọ ni. A fẹ́ kí ọba Olúwo pẹ̀lú ọ̀wọ̀ la fi sọ wípé káwọn ṣe nǹkan tán. Kò ń ṣe wípé àṣà àti ṣe nìkan, àwa agbádá, gbogbo wa là ń wọ agbádá, kódà gan gbogbo wa la ti ń wé gèlè, àwa tá à kí ń wé tẹ́lẹ̀ gan, àwa tá à mọ ibi tán ń rúra àti bùbá sí, I'm telling you, a mọ ibi tán ń forí tán ń darí ẹ̀kọ́ àwọn awérò àti bùbá ń gbà mí gan tán bá tó lẹ́yìn ìgbà ó ti yarí wípé ẹ ò wá má jẹ́ ń sọ̀rọ̀ jù sá lọ́rọ̀ kan mọ. Nǹkan tí mò ń sọ ń bẹ̀ ni pé àwa èèyàn gan ti a ti ń gbìyànjú, a ti lè lọ sí party ńsìn tí ò bá sáwọn tó ń wé gèlè ńbẹ̀, a ti lè ṣú sí orí ara wa, ẹ́ a ti lè gbé ìlẹ̀kẹ̀ sọ́rùn, a ti lè fi sọ́wọ́, a ti lè bold of that. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a lè ṣe bẹ́ẹ̀ torí pé a ti rí pé ẹni tó ṣe bẹ́ẹ̀ aláwo ni o, ẹni tó ṣe bẹ́ẹ̀ ó ti ń bọ nǹkan kan ni o, ẹni tó ṣe bẹ́ẹ̀ ó ti ṣe kinní kan. No, àwọn èèyàn ti bold enough. Ó máa lọ sí party nínú UK yìí ń sìn, àwọn èèyàn wọ aṣọ òkè, complete aṣọ òkè, ìró àti bùbá àti pèlé, complete aṣọ òkè, agbádá àti láì má jẹ́ wípé àwọn ló ń fọmọ fọ́kọ tàbí ó ń ṣèyàwó. No, àwọn èèyàn tí ń lò ó ń sìn, tó ń fi lẹ̀kẹ̀, tó ń fi ìrùkẹ̀rẹ̀, ṣé ìrùkẹ̀rẹ̀ ni tàbí yá, tó fi sọ́wọ́ wípé no, ìmúra wa lélẹ̀. Ìyẹn nìkan kọ́ la fẹ́ dúró dè. Ẹ wo irú àwọn eléyìí ń sìn.
Ògbónire àgbàgbò.
Ògún ìkàlà àgbàgbìn, Ògún ẹlẹ́mọ̀nà nígbè ṣuṣu, Ògún àkìrú àgbà àgbò, Ògún bẹ́nàbẹ́nà ẹ̀rà oníjẹ, Ògún mákindé síjogún lọ́nìí ojì, bí o bá gba sáfà àgbà gbókí, àgbà ukuvuku àgbà kẹ́ńbẹ̀rí. Ògún olódodo lógún òdèmí ọmọ lórí mọ ọmọ tàbùsù. Bọ̀ní nítorí ní fẹ́lẹ́jẹ́ ogun kankan dé láyé, ẹ̀mú ló kà béèrè ní bá tó dé lúre o. Ògún onídé wo olóná ọlá, Ògún onídé kankun kankun ọdẹ ọ̀run. Bọ̀ní a má bògún fìjà ṣíré o. Àrà ọ̀gún pa ọ̀gún ògún ògún.
Èmi ò, èmi ṣáà ń gbóògùn, mo ń gbọ́ Ògún. Mo mọ̀ pé nǹkan tó ń sọ yẹn, nǹkan tó pertain mọ́ nǹkan Ògún òun ló ń sọ. Ó dẹ̀ ń sọ ní Yorùbá pẹ̀lú bó ṣe ń yé wọn sí. Ẹ understand sí. Àwọn adarí wọn, àwọn ò kì í ṣe alájẹpa. Àwọn oníṣẹ̀ṣe wọn pọ̀ ńbẹ̀, bọ̀ yẹn ò ní kílùú wọn lọlẹ̀. Ìlú wọn gan náà wà nínú àwọn tó wà ní top ńsìn, torí pé wọ́n fi wọ́n sílẹ̀, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ. Ọba ò wá máa báráàlú jà wípé ẹ má kí Ṣàngó tàbí kí ló ń kì, ẹ má kí Ògún. Tó bá wùn ẹ́ kó kògún, kó kí Ọya, kó kí ìyàwó ẹ̀, ṣọ́ya níyàwó Ògún tàbí Ògún níyàwó, kó kí anything, kó kí sánmọ̀ gan, kó kí ilẹ̀, ó pè ẹ́ ni. Gbogbo ibi tá a ti lè fi rí ìsinmi nìyẹn. Irú àwọn eléyìí ń sìn, ó ní freedom, freedom wà fún wọn láti lè ṣe. President tí wọ́n ń sìn ní Brazil, ẹ lọ wò ẹ̀sìn wo ló ń ṣe, ẹlẹ́sìn ìbílẹ̀ ni. Òun àti ìyàwó ẹlẹ́sìn ìbílẹ̀ ni wọ́n, oníṣẹ̀ṣe ni wọ́n. Wọ́n ń bọ Ògún, wọ́n ń bọ gbogbo anything tó bá wù wọ́n. Eku ké bí eku, nobody is perfect, ìlú wọn ò perfect, bó a lè fi wé Nàìjíríà, because population ọmọ Nàìjíríà, especially ọmọ Yorùbá tó wà ń bẹ̀ nsìn, and I'm pretty sure pé kò lè dá kó rọrùn fún wa nílẹ̀ Yorùbá ká sọ wípé a fẹ́ gbéra ìrìn àjò. Ìrìn àjò tá a bá lọ, a gbọ́dọ̀ lò ju bóyá bíi 3 months, 6 months, 3 weeks, a lọ ṣe business, a dẹ̀ padà wálé. Bọ̀ àwọn ọmọ Yorùbá ń lọ bẹ̀ pẹ̀lú visa tán máa já dúró, tán máa lẹ̀ pa síbẹ̀ ni. Àwọn máa ń ṣe nǹkan tẹ́ máa ń tọ́ ní kán má ṣe. Èyí igbe tó yẹ kán máa ké, ẹ̀yin ìjọba ẹ bá yé jẹ́ bọ́, torí pé ìjọba ló fi yín síbẹ̀. Wípé kò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn fọhùn bí ènìyàn, ẹ lè dá sí i. Ọ̀rọ̀ wípé ẹ kán gbéṣẹ̀ ṣe, kán gbé lárugẹ, ẹ òòṣà wọn, ẹ kó òun nìkan náà ni, báwo lèèyàn ṣe ní ju bàbá ẹ lọ? Ẹ jọ o, àwọn nǹkan tẹ́ fi ju bàbá yín lọ, òun la fẹ́ kẹ́ wá máa sọ fún wa ń tà. Now ẹ jẹ́ ká lọ sáré wo eléyìí.
يا حبيب الله، السلام. الله أكبر، الله أكبر، لا إله إلا الله،
محمد رسول الله، حق علي ولي الله وصي رسول الله. غلام باری ابھی کی۔
بسم الله،
بسم الله۔
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا نبي الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا خير خلق الله.
سلام حاجت روائی فرمائی۔
بگڑی بنانے والے سرکار، بے انتہا کے کرم نواز۔ اللہ بھائی۔
مولا رحم فرمائیے حضور۔
رحیم کریم آپ کے۔
تمام عاشقوں کا سلام قبول فرمائیے غریب نواز، غیب سے مدد فرمائیے حضور۔ کیا تم سے کہوں اے رب کے کنور، تم جانت ہو من کی بتیاں۔ غلامی کی لاج رکھیے غریب نواز، غیب سے مدد فرمائیے حضور۔ آپ کے چاہنے والوں کی خیر ہو مولا۔ بگرداب بلا افتاد کشتی، ضعیفان شکستہ را تو پشتی۔
बहक़ ख्वाजा उस्मान हारूनी, मदद कुन या मुईनुद्दीन चिश्ती, मदद कुन या मुईनुद्दीन चिश्ती। मौला गैब से मदद फरमाई, गुलामी की लाज रखिए गरीब नवाज। सुभान अल्लाह। हुजूर मालिक, हुजूर मौला गरीब नवाज। हुजूर आपका दर है। सुभान अल्लाह।
Ṣe rí nǹkan tó ṣe ń bẹ̀ yẹn? Ṣe rí nǹkan tó ṣe ń bẹ̀ yẹn? Ó fi orí balẹ̀ ń bẹ̀ yẹn ni. Ó ṣe kí ni? Ó fi orí balẹ̀ ní ibẹ̀ yẹn ni. Tó dẹ̀ jẹ́ wípé bí àwọn tán nígbàgbọ́ lórí ibi bóyá Ṣàngó tàbí Ọya ni tàbí àti kí ni àti Èṣù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣá, tán nígbàgbọ́ lórí ẹ̀ pé báwọn ṣe lè kí bàbá bàbá àwọn leléyìí ẹ́ òun leléyìí. Ẹ ṣáà gbọ́ nǹkan tán fi wọlé. Bẹ́ẹ̀ náà ni àwọn ìjọ tó jẹ́ pé àwọn máa ń lọ sí Senegal láwọn mùsùlùmí tán máa ní tíbẹ̀ wà bí ìgbà tó jẹ́ pé wọ́n lọ sí Saudi Arabia, tán nígbàgbọ́ ńbẹ̀ náà wípé àwọn lọ ṣèjọ́sìn. Bẹ́ẹ̀ náà leléyìí ṣe rí. Ẹ ṣáà rí báwọn ṣe wọlé, bóyá bí Afghanistan tàbí nǹkan kan ní irú eléyìí wà, mùsùlùmí dẹ̀ ni wọ́n. Ẹ ṣáà rí i pé ẹ Ànábì Muhammad náà dárúkọ, sàlẹ̀ wàsálàm náà dárúkọ, wọn ṣáà ní Jesus Christ. Bẹ́ẹ̀ náà dẹ̀ la rí àwọn tó jẹ́ wípé Kìrìsìtẹ́nì ni wọ́n, tó máa débi tí cross Mary wà, tó máa forí balẹ̀ fún. Ẹlòmíì dẹ̀ máa débi tí cross Jesus Christ wà. Kí ló fi yàtọ̀ pẹ̀lú ẹni tó bá wá gbé epo àtomi, tó ní tóun bá fi epo sórí bàbá òun, tóun bá fi omi lé lórí ẹ́ lòun ṣẹ̀ṣẹ̀ máa forí balẹ̀ fún? Kí wá ní tí ìlú wá ní àṣẹ tún wà láti ṣerú ẹ̀? Báwo wá ni ọba tún ṣe pẹ̀lú wípé kó má tùbà, kó má tùṣẹ, kéku má ké bí eku, kẹ́yẹ má ké bí ẹyẹ, kọ́mọ èèyàn má fọhùn bí ènìyàn? Torí pé by the time tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá wá wáyé ló máa dá àwọn Yorùbá o, àwọn Yorùbá bẹ̀rẹ̀ odindi ọba, ó ṣe jẹ́ òun náà wá gbé lọ sílé ẹjọ́, odindi ọba, ṣé yẹn ló kàn ni? Ọ̀n dẹ̀ mọ̀ wípé ṣé yẹn kọ́ ló kàn, wípé kí ọba dá sí nǹkan. Ọba máa ń mójútó ìlú ni, tàbí kí ni ìtumọ̀ ọba? Wọn lọ́ba ba tá bá tiẹ̀ mọ̀ pé ẹ̀ bá lórí ohun gbogbo mọ́ǹtìn, tá bá ti mọ̀ pé àwọn Wàsíù Àyìndé ọwọ́ báyìí náà fi ń gbẹ, wọ́n ń ṣèkè ọwọ́ lọ́wọ́ yín báyìí ni, àtàwọn bus garage, àwọn tẹ̀ whatever, ẹ máa gbọ́wọ́ lọ́wọ́ ara yín ni, ẹ jọ máa ṣe fàájì ni, ìyẹn ó ti wà òkè. A ti mọ̀ pé ọba ò kì í ṣe gbákejì òrìṣà mọ́, yes, ó ti wà òkè. Ìyẹn ló máa fà á tó máa fi jẹ́ pé ọba tí ò bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, tí ò fẹsẹ̀ síbi tọ́wọ́ tẹ́sẹ̀ ń gbé náà, òun gan náà gan kó má ṣàṣùpara. Bọ́n ọba tí tádájọ́ ọba tiẹ̀ wá ṣe bóyá yẹ kó ṣe ṣáà pé ó bá tiẹ̀ kọ́kọ́ lọ fojú bẹjọ́ ara yìí pé ìràwọ̀ ọba náà járàwọ̀ ọba náà nìyẹn. Náà.
हुजूर आपका दर है मेरा सर, मोइनुद्दीन गदा परवर, निगाहे लुत्फ हो सब पर, मोइनुद्दीन गदा परवर। मौला तुम्ही को लाज है मेरी कि मैं तुम्हारा हूँ, मुझे वसीला तुम्हारा है या।
Ó lọ gbàdúrà ń Ni wọ́n lọ gbàdúrà níbi táwọn believe pé orórì yẹn, níbi wọ́n believe pé lọ́dọ̀ tiwọn o, wọ́n ṣe ṣe lélẹ̀ ẹ̀ ọ̀dà, wọ́n lọ gbàdúrà níbẹ̀ ni, wọ́n forí balẹ̀ ńbẹ̀ ni, wọ́n lọ gbàdúrà ńbẹ̀ ni. Now, kí ló wá fi yàtọ̀? Tàbí ẹni tó bá ní Ọlọ́run wọlá Jesus Christ, Ọlọ́run wọlá Jesus Christ, Ọlọ́run gbàdúrà mi, wọlá Ògún o, Ọlọ́run gbàdúrà mi, wọlá Ànábì, Ọlọ́run gbàdúrà mi. Ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tí mo tò sílẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ lórí ìgbàgbọ́ tí oníkálukú? Àwọn oníṣẹ̀ṣe sọ wípé àwọn mọ Elédùmarè, àwọn tí mọ Elédùmarè gan kán tó gbé ẹ̀sìn dé wá bá àwọn. Now, ẹ jẹ́ ká sáré lọ pápápá síbi wa.
Olóṣèlú, mo ní Ọlọ́run tí èsẹ̀ gbé olówó káfọ́ ọmọdé wí bẹ́ẹ̀ máa ń ṣe rẹ̀ débi owó kí ẹ wá bá gbogbo ayé jẹ́ kalẹ̀. Báfà bá da gbogbo ayé ọ̀dà, báfà bá ti da yóò sì ní da. Olóṣèlú ọ̀sà dédé má da, àwọn àfáà náà da. Wọ́n sọ fún kan ìbọ́lájí àbí kìíní kan tó jẹ́ mínísítà, níjọ́ tó wà mínísítà, mo ń bẹ lérí kútúbà lọ wọlé, mo yí kútúbà padà, mo láwọn àfáà ni wọ́n sọ gbogbo ẹ̀ di kìíní. Èyí olóṣèlú yìí, ẹ̀yìn àwọn ọmọ sọ di yẹyẹ, kẹ́ẹ̀pẹ́ wá síbi kó mo kálá wa, kẹ́ẹ̀pẹ́ wá síbi ìyàwó aláwa, ẹ pè wá síbi òkú àní ẹ̀mọ̀ sí nǹkan yín fúnra yín, kẹ́ẹ̀ fún wa Mẹ́kà kálá lọ, kẹ́ẹ̀ fún wa umura kálá lọ, kẹ́ẹ̀ fún wa mọ́tò kálá lọ. Wọn ò bí wọn dáa fún wọn mọ́tẹ̀lé wa, nítorí àti ìtawà ní ti jọ wá lójú, a ní Ọlọ́run. Ìgbà tọ́lọ́run wá sí lọ́dọ̀ wa ń kọ́, pàṣẹ́ntéèjì tá a fi ní Ọlọ́run ó ti kéré sí pàṣẹ́ntéèjì tá a fi wá ayé. Àṣírí wa ti tú. Kò ní bí èèyàn wà láyé báyìí, á pàdé pẹ̀lú Ọlọ́run jọ kẹfà. Ṣé bí àwọn àgbàlagbà wọn ṣe ṣe ní tá à ń fi wọn rántí wọn? Wọ́n ń dákọ̀ sí Ádámù lẹ́ẹ̀kan, wọ́n ń dákọ̀ àfa gbọ́dọ̀ fún àgbà, gbogbo wọn ni wọ́n ń dákọ̀. Àwọn tó ti ṣe sàárè wọn kalẹ̀ tí wọ́n ń wò báyìí, wọ́n mọ tí gbọdọ̀ fún dáadáa, mo sì mọ tàgbáríkì dọ́mọ, wọ́n ti kọ́ sàárè kalẹ̀, wọ́n sì ń wò báyìí pé ibi tí mo fẹ́ lọ, tá ló lè dá sàárè ṣe nínú yín? Kásámẹ́kù kásámẹ́kù, àwa wọ ìwọ̀kú, àwa dìdàkudà. Bó láàrí báyìí, ó yẹ kánú ara wa náà tiẹ̀ máa ṣe wá. Níjọ́ tí kú bá dé lójijì ńkọ́, bó láà ṣe báyìí? Sáfà náà sì ní wá báyìí, séèyàn gidi sì ní wá níwájú Ọlọ́run báyìí? Àwa yìí ká dẹrú olówó yẹn yẹn gbogbo everywhere. Àwa wọnú ilé ààrẹ ní táyì bá fẹ́ jẹ́ àlùbáríkà rẹ̀ mọ́. Ẹ tírèsì rẹ̀ káàkiri, ẹ ń tájà àlùbáríkà rẹ̀, ẹ kiri káàkiri bíi tijọ́. Kílódé tó fi jẹ́ pé àwọn àfa àti sin, ó fi jẹ́ pé ayé nìkan ni àfáyé àfọwọ́ ẹni àpè ọ̀pàṣẹ kọ́ tẹ́wọ́ báyìí kọ́ sàdúrà kó sì mọ ẹni bẹ́ẹ̀ nísìn àrí mọ́ afọ ogun afọ́fọ́ káwá wá àfa lọlé. Àwọn obìnrin ni wọ́n ṣe jára bíjù, káwá wá wọn lọlé, káwá ní ẹ fún wa ní nǹkan, kọ́ wá jẹ́ pé oògùn là ń fún wọn. Ó sì lè ṣe olóògùn là wá ní àwa ará yà Kùránì fún yẹn mọ́ àwọn àfa yìí. Ọba mi ó sì béèrè sáǹsẹ̀ bíi tàwọn tàná nù a sì ní ìjẹ́.
Oògùn ológun lẹ́yìn wá ń fún wọn ìgbà tí ò sí nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn, bẹ́ẹ̀ náà làwọn ọba náà, àwọn ọba tó ràn tiwọn, tó ràn láì fún wọn níbi tó ti kàn wọ́n. Àwọn tó jẹ́ pé àwọn ọba tó ń jí wọn gbé lọ, you can imagine that. Eh? Àwọn ọba tó jẹ́ pé tí bọ́n ṣe wà yẹn gan, ọlọ́pàá gbogbo ẹ̀ ló wà ní ibi tán ti ń ṣọ́ wọn, tán ti ń wò wọ́n. It is well o, it is well. Ẹ jẹ́ ká gbọ́ ti pásítọ̀ náà, ẹ jẹ́ ká gbọ́ ti pásítọ̀.
Ẹni tó mọ ipa tí Celestial kó, ó ti gbẹgbẹ Portable náà fi kí Portable kó.
Gbogbo àwọn nǹkan tó kàn wọ́n lọ́rọ̀ nǹkan tí Nàìjíríà ń sọ tó lè fi bọ́ta, tí wọ́n báwọn olóṣèlú bọ́n yẹn ń gbọ́ lẹ́nu àwọn media, kó máa gbọ́ lẹ́nu àwọn men of God náà, kó máa gbọ́ ní left and right, but kó máa fi gbọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ o, nǹkan tí ń ṣẹlẹ̀, àti bàáfà àti pásítọ̀ àti ọba, oníkálukú wọn ò tiẹ̀, ó kàn ń ta sí wọn létí pọ́n ní nǹkan wọn bò kò kàn wọ́n. Ọ̀ràn nǹkan ìjọmọ ènìyàn ti jìnnà sí wọn, nǹkan tí ò yẹ kán rán ẹ, wọ́n play níbì kan, wọ́n play níbì kan, wọ́n ṣe kinní kan, in short, ah.
Kó fi tiẹ̀ ṣe tiẹ̀, kó máa lọ lé ẹ̀ o.
Kó fi kò sí nǹkan tó fẹ́ kọ́ ń bẹ̀ o tí ò sí nínú ìwé orin wa, gẹ́gẹ́ bí abiyamọ àtẹni tó mọ ipa tí Celestial kó. Ó ti gbẹgbẹ Portable náà ṣe pè lélẹ̀. Gbà tó bá yá, wọ́n ti máa pe koro, wọ́n máa pe korodóhùn. Ẹ mọ reason why irú Portable pẹ̀lú bó ṣe ń ṣe yálà yàlá bí ẹni tó yẹ kán mú lọ sódò òṣàn, kán ṣọṣẹ ìṣẹ́gun, then kán ṣèwẹ̀ fún, kán wá gbé síwájú Olúwa, kì í ṣe inú pẹpẹ o, kán gbé síwájú Olúwa ní church, kán faṣọ pẹpẹ bò ó. Fi mo bẹ Portable àṣọ ọmọ ọlọ́mọ, ọmọ kékeré, kó má tẹ̀rí sí kú, kó fi ilẹ̀ tó bá lọ ọbẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ sí òní dáa. Portable bá gorí orí pẹpẹ ń bẹ̀, tẹ́mi bá bẹ̀rẹ̀ sí lò, tó bẹ̀rẹ̀ sí gbó bí ajá, ṣé kò parí? Ìjọ ẹ̀mí ló ń bọ̀, á bá tiẹ̀ pàdé.
Ìjọ ẹ̀mí ló ń bọ̀.
Ẹgbẹ́ ní sàìsẹ́dà kó reduce ọ̀fẹ́ kan bẹ̀. Àwọn tó pè wọ̀nyẹn náà.
Irú àwọn ìjọ ẹ̀mí yẹn, irú àwọn ibi tó jẹ́ pé èèyàn máa dé, ó máa bá tiẹ̀ pàdé ńbẹ̀. Oh my God! Ah, ah. Àwọn ìjọba yìí ò tí lè rí tí wọ́n bá pàdé. Gbogbo àwọn agbára yẹn, ẹ lè lò láti fi command ọ̀rọ̀ Yorùbá nation tá à ń sọ yìí. Àwọn agbára yẹn, ẹ lè rí fi command wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe yálàyàlà, tẹ̀ ń náwó wa nínàkínà yìí, kíkan tiẹ̀ jí láàárọ̀ kírù yọ nídìí ẹ̀ kó dológbò, kan sọ wípé á fèèyàn ní ẹran màní báwo kan ní iye Ọlọ́run yín yẹn o, Ọlọ́run tẹ̀ ń pè tẹ̀yìn sọ ni o. Tẹ sọ wípé tó bá wá ní ìjọ, not only you, àti irú àwọn babaláwo ni o, or aláàfáà ni o, or ọba ni o, tẹ mọ̀ wípé ẹ nírú agbára yẹn, ìyà dẹ̀ ń jẹ yín lọ, ó ń jẹ àwọn ọmọ yín, ó ń jẹ ìran yín lọ, ẹ dẹ̀ wá lè command, ẹ kàn lè fi threaten àwọn èèyàn ni.
Bẹ́ẹ̀ ni pé wọ́n kàn fẹ́ jẹ́ kí ká mọ ibi táwọn wèrè kù sí, ibi táwọn wèrè ń lọ. Àwọn wo ló ń lọ? Ìwọ làwọn wèrè. Ó ní as we have the celestial body, we have the terrestrial body. Nígbà tí wọ́n bá lóun kó 5 million lẹ̀ pé kẹ́nìkan wá kọrin, èló náà dání kórè? Then ṣé cathedral ní church yẹn? Bó bá tẹ̀ jẹ́ cathedral, ṣé kò sáwọn tí à ń jẹ ń bẹ̀ tán lè fún lówó kán lọ fi bẹ̀rẹ̀ òwò? But ó ní tó bá débi tó ń gbé ń parọ́, tó bá débẹ̀, èrò rẹpẹtẹ nìkan bí eléyìí là máa bá ń bẹ̀. Ìfẹ́ pé ẹ ṣọ́ra yín, ẹ̀yin youth, ọ̀dọ̀ yín lèṣù máa ń gbé o. Nígbà tí èṣù máa kúrò lọ́rùn, wọn ní èṣù ò dẹ̀ gba freedom kó tó máa lọ, lóun ò ní ìdí ẹ̀. Wọ́n náà bó yẹ kán fún ẹ ládírẹ́sì ibi tó máa dé sí, ó ní kò ní ìdí. Ó ti lọ sáyé rí náà, òun lọ, lóun ti ń lọ náà, òun lọ náà nìyẹn. Ah, ok o, níbo ló dẹ̀ fẹ́ dé sí? Ọlọ́run fẹ́ dé sí ìgbà àyà àwọn youth, ìgbà àyà àwọn youth kan níbẹ̀ ni. Ó ti bá àwọn youth sọ̀nà nínú tó ń bá ti gbó kòkòrò dání, tó ti gbélé dání, tó ti gbélé dání, tó dẹ̀ tí mọ́bìnrin dress, tó ti tọ́mú ẹ̀kan ti yọ bọ́, tí tó pé wọ́n àwọn àwọlé. And really, dàárọ̀ yìí, àwọn olóńpa bàbá wọn, àwọn youth, àwọn olóṣèlú. Ok, tí bọ́ ẹ̀ Bámẹ́kẹ́, wọ́n ń pè ní òun ní the most powerful prophet in this after Papa Oshoffa takọ́ gbórúkọ ẹ̀, Wòlídà Johnson Bámẹ́kẹ́. Then nígbà tí ìyàwó ẹ̀ ń lọ, ó ń jí sẹ̀lẹ̀ lọ, torí iṣẹ́ tí ọkùnrin yẹn ń ṣe, ó ń ba ìyàwó ẹ̀ lẹ́rù. Ó wá ń lọ jí sẹ̀lẹ̀ lọ. Nígbà tó ń jí sẹ̀lẹ̀ yẹn lọ, ó wá sọ fún ọkọ ẹ̀, wá ní mi ò gbúdọ̀ tún rẹ́sẹ̀ nínú sẹ̀lẹ̀ yẹn mọ́ o. Sọ ọjọ́ ìtọ́lọ́run máa fi tẹ́ tébù Wòlídà Johnson, ìyàwó ẹ̀ wá gorí òkè ní church lọ́hùn, kò sí anybody lé. Nígbà tó dẹ̀ máa fi dé, wọ́n ní ìyàwó ẹ̀ wà ní church. So ìbínú ló fi lọ sí church yẹn. Nígbà tó máa fi débẹ̀, kò bọ́ bàtà, ó lóun fẹ́ dí àṣẹlẹ̀. Ó rìn wọlé pẹ̀lú bùtù ẹ̀. Nígbà tó máa dáàrin ìjọ oríta mẹ́ta ìjọ yẹn, ní ilẹ̀kùn ibi àtìtọ̀ náà pẹ̀lú oríta mẹ́ta ẹ̀sà, ibẹ̀ ló gan pa sí o. Ó gbẹ sórí ìdúró.
Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀sà mo ló gbẹ sórí ìdúró bẹ́ẹ̀. Wọ́n ṣẹ̀ wá gbé dùbúlẹ̀, wọ́n bọ́ bàtà ẹ̀, wọ́n ṣẹ̀ wá wá sùtánà sí lọ́rùn. Ó ṣe ó gorí òkè níbẹ̀. Then sọ fún pé èmi mo parọ́ fún ẹ o. Bó ṣe wà lórí òkè ńbẹ̀, ó tún lọ síbi iṣẹ́ o during the day. Wọ́n á rí lórí òkè, ó dẹ̀ wọ́n àmì iṣẹ́.
Bàbá náà.
Ah, ó wà ní.
Gbogbo irú agbára ibo la wá fi sí? Agbára yìí pọ̀, ó ti pọ̀ jù, ó pọ̀, ó pọ̀ jù.
Irú agbára yìí ìṣọ́ tẹ́ lè fi command Tinubu látòrí TV ibi tó ti ń sọ̀rọ̀. Gbogbo àwọn tó ń kówó jẹ kàn lè gbọ́wọ́ sókè báyìí kẹ́ lo agbára yẹn. Ó ṣe tàbí kí lẹ ní mo wí? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, ẹ jẹ́ ká sáré lọ mu cup of tea.
Ọdún ọdún ìyá yàbò, ọdún ọdún ìyá mìrìngìdì, mìrìngìdì láòyè o.
Bẹ́ẹ̀ni, bọ́dún ọdún yìí ṣe ń lọ sópin, tá a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo kó sì mìrìngìdì fún gbogbo wájú tàtẹ̀yìnwá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kan òjọ̀kan ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo. Tó mìrìngìdì fáwọn náà pẹ̀lú ní Sabi Life Saver Foundation. A ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtóúnjẹ ọdún lọ́kan òjọ̀kan báyìí fún àwọn arúgbó wa, opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December wọ ọdún yìí lè gbẹ̀rú bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Bó sì rẹsì lẹ́ní tàbẹ́wà, iṣu tàbí sẹ̀mó, epo òróró àbí magí. Ó sata lẹ́ní ni tàbí yọ̀. Ó jásọ lẹ́ní tàbí bàtà lẹ́ní. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé. Lórí ètò Remember in December wọ ọdún yìí, ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Brahma Street, opposite Methodist Church, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá ṣe lókè òkun ni, ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn, tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́. Tó bá sowó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013. Account name Sabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ ti lè rán wa níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún ní nǹkan ọdún nílé. Léyìíkéyìí ìlú tán bá wà àti ìlú tẹ̀yin gan bá wà pẹ̀lú. Lórí ètò Sabi Life Saver Foundation. Wọ́n àlàyé síwájú sí i, ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pé home coordinator wa lórí +234 812 575 4494 bí kẹ́ pé +234 708 434 5696. Bákan náà ni ẹ lè pe Dr. Zabi gan sórí +447 440 715 542. Sabi Life Saver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gidi fún gbogbo wa.
Ìyá mìrìngìdì, mìrìngìdì láòyè o. Ọdún ọdún ìyá yàbò.
Ó wà ní Alágùntàn. Tó bá fẹ́ kí n mú ẹ lọ́bẹ̀, máa mú ẹ lọ́bẹ̀ wà lọ́wọ́ tàbí wẹ̀. So ẹni tó bá mú Sẹ̀lẹ́ gẹ́gẹ́ bí ìjọ ẹ̀mí, á rí tiẹ̀ ṣe nínú Sẹ̀lẹ́ o. Ṣùgbọ́n tó bá mú ní ìjọ tí jẹ́ ká lọ́bẹ̀ ká lọ mú ìyàwó, jẹ́ ká lọ́bẹ̀ ká lọ dàbẹ̀rú, jẹ́ ká lọ́bẹ̀ ká lọ ṣe gbogbo ẹ̀, tí ẹ̀mí mímọ́ bá mú ẹ, ó dàbí ẹni tí.
Ẹ bá wa fẹ̀mí mímọ́ yìí, tàbí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi fi sí comment section bóyá yes or bóyá no. Ẹ̀mí mímọ́ yìí, ẹ bá wa fi mú àwọn tó ń dayé ilẹ̀ Nàìjíríà rú, ẹ bá wa fi mú wọn. Ẹ̀mí mímọ́ yìí, ẹ bá wa fi command ọ̀rọ̀ Yorùbá Nation yìí kó ṣẹlẹ̀. Ẹ̀mí mímọ́ téèyàn dé àárín ìjọ tó gan mọ́bẹ̀ tán gbé sílẹ̀ yẹn, ẹ̀mí mímọ́ yẹn jẹ́ kó sọ̀kalẹ̀. Tí àwọn, that means irú agbára tó wà yẹn, èmi náà ọmọ ìjọ mímọ́ ni mí rí. Ọmọ ìjọ mímọ́ náà dẹ̀ sì ni mí náà, torí mímọ́ mímọ́ ni mí. Ọmọ ìjọ mímọ́ ni mí. Mi ò ní kò sí agbára nínú Celestial, but níbi tí ọ̀rọ̀ dé yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe wá ń sọ ni, kí àwọn churches bíi thousand ní Nàìjíríà tán bá kóra wọn jọ, kán wá lo agbára yẹn, gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn aláṣọ funfun wọ́n tiẹ̀ fẹ́ràn ọ̀rọ̀ Yorùbá Nation yìí, kẹ̀dẹ̀ lo agbára yẹn wípé, ah, ẹ̀mí mímọ́ láti ọ̀run, ẹ̀mí mímọ́ láti ọ̀run kó sọ̀kalẹ̀ within 7 days. À ń kọ̀ máa àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwa èèyàn a fẹ́ máa rí sìn ni. Gbogbo ń ṣe pé bóyá a kà á nínú ìwé, àwa ń sọ no, nǹkan yẹn ká wa lára ju bẹ́ẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Ara ń kan wá, ara ń kan wá gan ni. Ẹ̀kan wa máa fún wa ní story yẹn, kinní kan kinní kan. No, ẹ jẹ́ ká ẹ lọ wò lára àwọn tó ń ṣe wèrè fún everybody ní Nàìjíríà yẹn. Kò ń sọ̀rọ̀ Portable, ó wá kọrin, kò wá kọrin, tó bá wá bẹ́ẹ̀ ó máa ṣe kinní kan. Àní ó máa tó campaign míì tún ti ń bọ̀. Ẹ wà lórí ọ̀rọ̀ Portable, ọ̀rọ̀ ẹ ń bọ̀, ẹ má forí balẹ̀ fòòṣà, ẹ má ṣe kinní kan kinní kan. Kí ni Àwọn ipa tí a jọ kó, tí àwọn ìjọba yìí tó ń gbọ́, tí àwọn ẹlòmíín náà ń gbọ́ wípé ah, dánwò ló bí ọ̀kẹ́rẹ́ tó bá tún lọ bá olóṣèlú nínú ètò tó ló tún ti ń bọ̀. Wọ́n ti ń jí tòmátò, wọ́n ti ń jí rice, wọ́n tún ti ń jí pamọ́ tán máa pín fún yín. Pastors, imam, ọba, ibo lẹ wà? Ṣé bọ́n ṣe máa campaign míì náà lélẹ̀? Ọ̀rọ̀ tẹ́yìn Yorùbá tẹ́ máa sọ náà, ìjà tẹ́ ń jà náà lélẹ̀, ìjà yìí náà ni ká sọ̀rọ̀ tí ò kàn wá. Ẹ̀ wọ́n lọ ń forí balẹ̀ fòòṣà, ẹ̀ wọ́n wá kọrin ní church. Oh my God, now.
Ó dàbí ẹni tí ẹ ó ní wárápá tó tún lọ kọ́ wrestling ní part two masters ẹ̀ ló lọ ṣe yẹn. Ọjọ́ tó bá dẹ̀ wá níjà bẹ̀rẹ̀, tí wárápá bá dẹ̀ ti ta sí, ṣé o mọ̀ pé ẹnìyẹn ti gba bẹ́ẹ̀rẹ̀, ó ti gba okùn, ó ti lọ́n tiẹ̀ nígbà tó ń sọ ẹ fi Portable lẹ̀ kó má ṣe làwùlàwù tiẹ̀. Iná ọparun àti iná ọparun àti iná pákó, ìkan lágbára ju méjèèjì o. Kó má débẹ̀ ló ti dà o, kó má lọ bẹ̀, because ẹni tó ní ìjọ ẹ ti kọjá nínú ìjọ yìí o. Ẹni tó bá ríran á mọ̀. Even dórí olórí wa pàápàá, Olúwa máa gbọ̀n yọ̀ ń sí láìpẹ́.
Olórí ìjọ.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn ti ń lọ. Ó ní eléyìí tó ń ṣe àbàṣà yìí ti tó. So that is the reason. So, but ìwọ ló béèrè question, but mo ti ń kọ̀.
Olórí ìjọ náà, wọ́n ló olórí ìjọ gbogbo Cele náà, wọ́n lóun náà mọ́ wọn tó Ọlọ́run máa tó gbọ̀n yọ. Òkè èyí tá a fẹ́ gbọ́ ni pé àní nínú ọ̀sẹ̀ tá a wà yìí, báwo ni ọ̀rọ̀ Yorùbá Nation, báwo ni Ọlọ́run ṣe fẹ́ fìyà máa jẹ àwọn people yẹn tá a máa máa rí àwọn ìtàn wípé èèyàn kan gan pa èèyàn kan lẹ̀ pa gbogbo yẹn? A fẹ́ rí nǹkan, a fẹ́ rí live and direct.
Wé 2024. Ẹ̀wọ̀n á rí gbogbo ẹ̀ ń bẹ̀. So nǹkan tó Ọlọ́run sọ nìyẹn. Gbogbo accountability tí ò sí, everything, ó lóun máa béèrè ní next year.
Nínú ìjọ Cele.
Bẹ́ẹ̀ ni, gbogbo ìjọ náà ló wà. Ọlọ́run ò gbowó lọ́wọ́ èèyàn. Ta ló gbowó? Ta ni, ta ló ń bá CAC remit owó tiẹ̀ sọ yìí ọ̀dọ̀ Jésù? Kò sí. Ta ló ń remit owó Redeem sọ́dọ̀ Jésù? Ó tí wọ́n pín náà ní committee kan. The last committee náà ló máa decide yẹ. Ó lè pọ̀ jù. Ó ní ìdájọ́ yóò bẹ̀rẹ̀ láti inú pẹpẹ. So nǹkan tó sọ nìyẹn. So ẹni tó ní ìjọ ti sọ̀kalẹ̀ sí pẹpẹ o.
Ẹni tó níjọ ti sọ̀kalẹ̀ sí pẹpẹ.
Ó ti sọ̀kalẹ̀ sí pẹpẹ. Ẹ jọ̀ọ́, ìgbéga ìjọ yìí ni ká máa wá. Gbogbo olùṣọ́ àgùntàn, ká be careful when you look at the hymn six.
Ẹni tó níjọ tó bá wá sọ̀kalẹ̀ sí pẹpẹ 2024, bóyá by that time gan, gbogbo nǹkan táwa ń sọ yìí á lè máa ṣẹlẹ̀, because ẹni tó níjọ ò sí nílé, so that tóun bá ti dé nsìn, ẹrú wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹni tó níjọ tó ń padà bọ̀ ní 2022, tó wọ́n wá gba ẹni tó wà ńbẹ̀, tó jẹ́ pé olórí àwọn tó wà ńbẹ̀, tóun náà tó máa dá padà síbi tó wà, because àìfẹnukò, àìmágbà fúnra wa, òun ló ń fa gbogbo yẹn. Mọ̀ pé gbogbo àwọn ọ̀rọ̀ yìí, àwọn ọ̀rọ̀ ọ̀tẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, òun ni àwọn ọmọ ò rí school lọ, àwọn tó kọ́ṣẹ́ ò ní irinṣẹ́ tán fẹ́ fi ṣiṣẹ́. Eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ọmọ èèyàn ò fọhùn bí ènìyàn bọ̀. Bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé báwo la ṣe fẹ́ ìlọsíwájú? Because a fẹ́ lọ síwájú ara wa gan. Ìlọsíwájú gan ò sí nínú ìjọ. Ọmọ ìjọ gan, pásítọ̀ gan fẹ́ jẹ́ káwọn ọmọ ìjọ máa jẹ́ ọmọ lábẹ́ òun. Now, ẹ jẹ́ ká sáré wo eléyìí.
Cup. Ẹ má lọ wáìnì o. Ẹ̀ ń wáìnì ni ẹ̀yin ṣọ́ọ̀ṣì àbí Cele rẹ̀ ń pera ẹ má máa wáìnì o. Ókè, ẹ̀yin pásítọ̀, sáwọn ọmọ yóò wá club ni? Ẹ̀yin pásítọ̀, ṣé ẹ̀ kì í jayé ni? Ajá máa ń rán àwọn pásítọ̀ míì club. Àwọn pásítọ̀ náà ṣá máa ń gbé hook up. Ẹ má lọ wáìnì o. Pásítọ̀ náà máa ń go heaven again. Ọlọ́run ló dá gbogbo wa, àjọ máa lo life yìí pọ̀ ni. Àti pásítọ̀ o, àtàfà o, àti babaláwo o, àtògbóni o, àti cultist o, àjọ máa lo life yìí pọ̀ ni, àjọ máa jayé yìí pọ̀ ni. A gbọ́dọ̀ níra wa lára. Èwo ni you are a Muslim, don't come to church; you are a church member, don't come to mosque? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ogun láyé o. Báyẹ̀ pé mo mọ̀ gbọ́ ẹ̀rín màtí mú kàlà dání. Ẹ̀wọ̀n pásítọ̀ no wan go heaven again ni o. Jogun máyé ló bá jayé pé ló jayé tán ni o kò fẹ́ lọ dágbére fọlọ́run, pé kò fẹ́ lọ deliver àwọn owó tó ti gbà fọlọ́run pẹ́pẹ́pẹ́ ni ò bá fẹ́ kú mọ́. Bá ń bẹ lọ́run 30 years join ní ìtọ́lọ́run fún. Pásítọ̀ sí 100 years kò tún fẹ́ kú mọ́. Pásítọ̀ no wan go heaven again, dey play. Àjẹjẹ mi kọ́ ni mo jókòó sí Celestial Church náà fẹ́ pè mí ni. Àìmọye superstar tó jẹ́ pé Cele ni. Àwọn superstar wo ni ò ṣe Cele? Even though you go to Cele, you O understand? Ọlọ́run nìkan ló lè ṣe o. Bèèrè lọ́wọ́ pásọ ẹ. Even you attend Cele, you cannot be a celebrity. Ẹ̀yin lẹ fowó pè wá. Ọmọ Ọlọ́run ní wàhálà ṣe deny. So ẹ̀yin náà ń wọ club. Ẹ̀jọ̀ nítorí Ọlọ́run, ẹni pásọ̀ tẹ bá rí ní club àbí ní kò mọ àní party, birthday, ẹ lé wọn. Go back to ilé ìjọsìn inú mọ́mọ́ wà. O gbọ́dọ̀ mọtí mọ́, o gbọ́dọ̀ ṣe anything, o gbọ́dọ̀ jayé mọ́, o gbọ́dọ̀ fẹ́yàwó mọ́, o gbọ́dọ̀ ṣe anything. Inú ilé ìjọsìn náà ni kò máa lọ wà. Tó bá yìí jẹ́ pé fẹ́ máa fi ilé ayé nira wá lára, Ọlọ́run kò fi ilé ayé ni wá lára. Ọlọ́run tó dá wa, God have temper, but kò para tán. Ìkíni ní tẹ̀wá ni wá lára gan sef? Èwo ni rè? Bàbá kan jáde, ó ní òun pásítọ̀. Ìwọ tọ́lọ́run ò pè, tọ́lọ́run bá pè ẹ́ kó o jáde tán. God call you, no be you call yourself. Me as I dey like this, I'm a God sent. God call me see where I dey, the whole world know me.
Oh my God.
Ẹ̀ ń sọ fún mi pé mo ní ìdíṣẹ́gun. Ojoojúmọ́ là ń ṣèṣẹ́gun. Tó bá di ijọ́ Tuesday, a máa tún ṣèṣẹ́gun, a máa àràgbélayé, àṣegbélayé. Nǹkan táwọn kan ò lè ṣe, àwa máa ṣe. Nǹkan táwọn aláyé àtijọ́, nǹkan táwọn kan ò lè ṣe, a máa ṣe. Ìka máa wọ ṣọ́ọ̀ṣì.
Ìyẹn lè máa fi mọ̀ wípé ẹ gbọ́ wípé ó ní nǹkan táwọn kan ò lè ṣe láyé àtijọ́, àwọn máa ṣe. Ìyẹn lè máa fi mọ̀ pé àwọn tó wà, àwọn tìsìnyí, àwọn kọ̀ràn gan ni, àwọn ò rànyàn, àwọn ṣe kinní gan ni. Gbogbo àwọn nǹkan tẹ̀yin sọ yẹn ẹ nínú ìwé kan, ẹ kinní kan sọ báyìí, kinní kan ṣe kinní kan, àwọn tí gẹ́gẹ́ bí ìtàn wípé ẹ wò ẹ, torí Ọlọ́run, reality la fẹ́ rí, nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Bàbá wá ṣọ́ọ̀ṣì tiyín, a máa lọ ṣọ́ọ̀ṣì àwọn ẹlòmíì. Ẹ tẹ́bà gbá wà, ẹ ọmọ àgbà wà ń bò míì. Ẹ̀yin kọ́lẹ̀ fowó pè wà ní jáà náà ṣe ranjú mọ́. Àmọ́ àwọn sẹ̀lẹ̀ tá à ń lọ, àwa ń lo ọṣẹ sẹ̀lẹ̀, a máa ń lo ọṣẹ pásítọ̀, a máa ń lo ọṣẹ àfáà, a máa ń lo ọṣẹ babaláwo. Ẹ̀wọ̀n ẹ̀yìn ni ẹ máa sọ pé pásítọ̀ no wan go heaven again. Ẹ wà ń club, ẹ ń jayé, àbí àìmọye pásítọ̀ tó ń gbọ́mọ. Ṣé pásítọ̀ náà ní shop life? Àfáà náà ní jayé, dey play. Ní ẹ̀ tẹ́mi bá ń pàfọ́ọ̀mù lórí stéèjì o, tó bá bí èmi dá, tó bá bí èmi ìkàdá kí n wá, èmi Ifá Olúmọ̀pè kí n wá, ẹ máa fọwọ́ kọ́ mi dáhùn òwe mi dàbí àwọn onímọ̀ ẹ̀jẹ̀ máa ń ṣe tó máa ṣubú yẹn. Èmi ò lè ṣubú o, tẹ máa fọwọ́ kọ́ mi máa ṣubú ṣubú fake ṣubú. Alákọ̀ọ́ fọ́ọ̀lù àwọn mo ti fọ́ọ̀lù máa tó bá fọwọ́ kọ́ mi máa ta tún dúró tán nígbà wọ́n ní ṣọ́ọ̀ṣì yẹn bọ̀rọ̀bọ̀rọ̀ irọ́ ló pa mi ṣubú, àṣìrò bọ̀rọ̀bọ̀rọ̀ irọ́ ló pa mi ṣubú, àṣìrò bọ̀rọ̀bọ̀rọ̀. Ọ̀fẹ́ kíkà wá ṣọ́ọ̀ṣì ni káṣírí máa lọ tú. Ọ̀fẹ́ ṣe kàyẹn lójú mi ni. Mo dẹ̀ máa wá, mo máa ń lọ ṣọ́ọ̀ṣì, mo máa ń lọ mọ́ọ̀sì, mo máa ń gbàdúrà wákàtí 5 mi máa ń pè mí ọmọ Ọlọ́run. Pásítọ̀ ni mí, ẹ máa wá jọ́sìn tèmi náà. I'm a preacher, God sent. Ẹ jọ̀ọ́ mọ́nà dey come on top my page kẹwàá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Oh my God.
Ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ò fi ilé ayé ni wá lára, gílédà ni wá lára. Ẹ̀yin pásítọ̀, ẹ jọ̀ọ́, ẹ come out. Ẹ fẹ́ fi mí ṣe promotion ni, ẹ̀yin kọ́ lẹ pè mí ni, ẹ̀yin kọ́ lẹ ní kí n send account number ni, ṣèbí máníjà mi lẹ ṣáàtì. Wọ́n ti fẹ́ rí. Ẹ fẹ́ fi mí ṣe promotion ni, ẹ̀yin kọ́ lẹ pè mí ni, ẹ̀yin kọ́ lẹ ní kí n send account number ni, ṣèbí máníjà mi lẹ ṣáàtì. Wọ́n ti fẹ́ rí ipò ọmọ Ọlọ́run, wọn fẹ́ kọ́ ọmọ Ọlọ́run wọ ṣọ́ọ̀ṣì o. Ẹ gbà mí o. Pásítọ̀ tó sọ wípé kí n má wọ ṣọ́ọ̀ṣì, ṣé owó ẹ̀ lọ́fùkọ́ ṣọ́ọ̀ṣì? Ẹ ṣe báwọn ọmọ ọjọ́ lọ́dájọ́ adájọ́ tàbí kọ́ ṣọ́ọ̀ṣì ní it's not your property, property Ọlọ́run ni. Ẹni á máa wà ṣọ́ọ̀ṣì. Àwọn òróró iná sí òróró fọmọ ẹ̀ẹ́dì ká máa gbọ́ òróró, ká máa gbọ́ ṣẹ lọ́dún tuntun 2024. Sáwọn ọmọ yín nìkan lè fẹ́ kọ́ máa lò ó, a máa bá yín lò ó, a máa tún gun yẹn, a máa tún rà padà ṣe jẹ́ ń gbọ́, a máa lórí òkè àní jábọ́. Ẹ̀yin ṣẹlẹ̀ ẹ̀dá mọ́mọ́tọ́ ọmọ Ọlọ́run làwa náà. Táwọn ọmọ yóò lọ club àwọn ọmọ yín.
Oh my God. Ah, no, oh my God, Portable. Ah, ah. Ó dùn mí pé ìgbà tó wá sí Newcastle mi ò sí around nígbà yẹn. Ìgbà tó wá Newcastle mi wà London. Oh my God, ìṣó tí ó fọ́ ní fọ́lọ́dọ̀ tèmi ó kó kàn máa sáré kiri orí stage gan, bí mo ṣe máa ń rẹ́rìn-ín ni mo máa ń rẹ́rìn-ín.
Tí n bá fẹ́ rẹ́rìn-ín, ó dàbí pé kí n kàn lọ wo fídíò Portable. Nǹkan kan máa sá. Mo wo fídíò kan lọ́jọ́ kan, ó kàn kéèyàn máa sáré kákàkiri orí ibi tó bí stadium níbẹ̀. Ó kàn ń sáré kákà. Òun gan ló yẹ kó máa pè lára balẹ̀. Olórí àrùn. Ah, oh my God. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe rí nǹkan tó ń gbélé wọn lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá? Ṣe rí nǹkan táwọn kan rán 80% nílẹ̀ Yorùbá? Gbogbo àwọn nǹkan tó rán leléyìí o. Ẹ ó bú pásítọ̀, ó bú máàmù, ẹ ó lọ forí balẹ̀ foríṣà, ó lọ ṣe kinní kan. Wọ́n ti fẹ́ campaign, wọ́n ti ń plan àti campaign. Mo sọ fún yín, àní 1 litre of petrol sẹ́ kó di 1,000 ní Nàìjíríà, wọ́n máa pariwo tó máa gbẹ́nu dákẹ́ ni. Wọ́n máa pariwo tó máa gbẹ́nu dákẹ́ ni. Ẹ lọ wo fídíò tí mo ṣe before eléyìí tí Sanusi Lamido tó wà ńbẹ̀. Ẹni tí ò bá tí wò, ẹ padà kẹ́ lọ wò, kẹ́ gbọ́ nǹkan tó sọ ńbẹ̀, kẹ́ gbọ́ nǹkan tí àwọn ẹlòmíín náà tó ń sọ. Àná máa tó tún máa campaign. Ẹ ọ̀rọ̀ NNPC wà ńbẹ̀, ọ̀rọ̀ this wà ńbẹ̀, ọ̀rọ̀ that wà ńbẹ̀. Èyí tí ò kàn wá lọ́wọ́, tí ò kàn wá lẹ́sẹ̀, ká lè túnra wa ṣàṣọmọlúwàbí ta la jẹ́, ká fèsì àwọn tó ń kú lọ, àwọn tó ní di 5,000 hospital tó ń rí, àwọn tó ní tó ń sanwó pension fún ẹ́. Á dáa fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo kí ẹ̀yin ìyá wa, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò ìpè àkú bí ojú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show, ààyè ọpẹ́ yọ. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ tẹ̀ ń kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì aláyọ̀ yìí, kí ló dá yín dúró tí ẹ subscribe, so that anytime tá a bá ń ṣe program, ẹ lè máa rí notification? Gbogbo ẹ̀yin tẹ́ máa ń tẹ like náà, mo mọ̀ ọ́ lóore. God bless you ma, God bless you sir. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi comment náà sílẹ̀, mo mọ̀ ọ́ lóore. Ẹ ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí ọ̀rọ̀ charity wa, mo mọ̀ pé ní agbára lọ́wọ́ Ọlọ́run, no going back ni. Àrọ́mọdọ́mọ èmi àti yín, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbégbá bára. Ibi báyìí ni a máa dúró sí ní ọjọ́ títí òní. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n àti àbúrò, mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Ibo lẹ tiẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ètò yìí? Lẹ́yìn tí ẹ bá wò ó tán, tẹ wò ó délẹ̀ gbẹgbẹgbẹgbẹ báyìí, ibo lẹ ti darapọ̀ mọ́ wa? Ṣé láti Germany ni? Ṣé ní UK ni? Ṣé láti Nàìjíríà tàbí láti ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà, tàbí láti Germany, Canada, Australia, Austria, Holland, Italy, Colombia, North Carolina, South Carolina, gbogbo ẹ̀pá Brazil? Ibo lẹ ti darapọ̀ mọ́ wa? Tàbí ní Togo ní Kútọ́nù ní South Africa ní Ìjẹ̀bú ní Ṣàgámù ní Ìpẹ́rù ní Ìjẹ̀bú Òde ní Èkó ní Ìbàdàn ní Ìlọrin ní Oǹdó ní Iléṣà ní tàbí Èkìtì? Èwo ń bẹ? Wọ́n ń bẹ. Ibo lẹ ti darapọ̀ mọ́ wa? Ẹ bá mi fi sínú comment section ibi tẹ́ bá ti darapọ̀ mọ́ wa. God bless you. Àrọ́mọdọ́mọ wa ní gbígbà bára. Ẹ ṣé gan ni. One love.
Ọdún ọdún yìí àyàbò, ọdún ọdún yìí amẹ́rin gidi, gbèrègede láòyè o.
Bẹ́ẹ̀ni, bọ́dún ọdún yìí ṣe ń lọ sópin, tá a kọrin ọpẹ́ pẹ̀lú ìrètí wípé kọ́dún ó yabo, kó sì mìrìn gìdì fún gbogbo wájú tàtẹ̀yìn wá lọ. Ló jẹ́ àtètè bẹ̀rẹ̀ àlàkalẹ̀ ọ̀kan òjọ̀kan ètò à ń tẹ̀lé ní Sabi Life Saver Foundation fún ẹ̀yin olólùfẹ́ wa gbogbo tó máa ń bá wa dá sétò Remember in December. Tá a fi múnú àwọn èèyàn wa tó kù díẹ̀ fún láwùjọ dùn nílé. Tọ́dún fi ń dùn tó ń yabo, tó mìrìn gìdì fáwọn náà pẹ̀lú. Ní Sabi Life Saver Foundation, a ti bẹ̀rẹ̀ àkójọpọ̀ ẹ̀bùn àtóúnjẹ ọdún lọ́kan òjọ̀kan báyìí fún àwọn arúgbó wa, opó àti àwọn tó kù díẹ̀ fún láwùjọ wa. Kí ètò Remember in December wọ ọdún yìí lè gbèrú bá a ṣe ń ṣe látọdún 7 sẹ́yìn wá lọ. Pẹ̀lú àánú Ọlọ́run àti àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́yinjú àánú. Bó sì rẹsì lẹ́ní tàbẹ́wà, iṣu tàbí sẹ̀mó, epo òróró àbí magí. Ó sata lẹ́ní ni tàbí yọ̀. Ó jásọ lẹ́ní tàbí bàtà lẹ́ní. Owó àti ohun míì tẹ́ bá ní láti fi múnú àwọn èèyàn dùn nílé. Lórí ètò Remember in December wọ ọdún yìí, ẹ fi ṣọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Brahma Street, opposite Methodist Church, Sabo, Ṣàgámù, Ogun State. Tó bá ṣe lókè òkun ni, ẹ pè Dr. Sabi lórí ẹ̀rọ wọn, tí wọ́n sì máa ṣàlàyé fún yín bẹ́ẹ̀rù náà ó sì máa tẹ̀ wá lọ́wọ́. Tó bá sọ owó lẹ fẹ́ fi ràn wá lọ́wọ́, ẹ fi sínú àsùnwọ̀n yín níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 5798686013, account name Sabi Life Saver Foundation, Bank FCMB. Ẹ ti lè rán wa níṣẹ́ fún àwọn èèyàn yín tẹ́ ẹ fẹ́ fún ní nǹkan ọdún nílé, léyìíkéyìí ìlú tó bá wà àti ìlú tẹ̀yin gan bá wà pẹ̀lú. Lórí ètò Sabi Life Saver Foundation. Wọ́n àlàyé síwájú sí i, ẹ lè kàn sí ọ́fíìsì wa tàbí kẹ́ pé home Coordinator wa lórí +234 812 575 4494, bí kẹ́pẹ́ +234 708 434 5696. Bákan náà ní ẹ lè pe Dr. Zabi gan sórí +447 440 715 542. Zabi Life Saver Foundation ló ní ẹja pawọ́pọ̀ kọ́dún ọdún yìí lè mì gèdè fún gbogbo.
Tó bá ṣe lè ní, tó bá ṣe lẹ̀, ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro.
Ṣàbọ́lá and Son Nigeria Limited. Káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Pèrègede ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ̀gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbọ́lá and Son Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat. Léyìí tó wẹ̀ ò gara rárá. Five bedroom flat, four bedroom flat, three bedroom flat, two bedroom flat tàbí self contained. Tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀, bí Shabolas and Son Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́ńfẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn. 32 Degun Street, Ìjẹ̀bú Òde tàbí number 9 Adesinbo Street, off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn sabolawood08059@gmail.com. Ẹ̀lú ẹ̀ ló wọn ní +234 805 217 1294 tàbí +234 903 681 5871. Kí n tó gbàgbé, fáǹfààní àwọn tó wà lókè òkun, Sabola and Son Nigeria Limited. Wọ́n bá ní ralẹ̀ ralé, wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọ̀nù láìsọ nílé ń bẹ̀. Ṣàbọ́lá Son Nigeria Limited, àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé.